Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin Ògbómọ̀ṣọ́ pátápátá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́ o, ìjẹ mímu wa kò ní nira. Ààyè tí ààyè kọ̀ọ̀kan tí Ọlọ́run fi oníkálukú sí, tọ́lọ́run ti ń gbàdúrà oníkálukú, ọwọ́ bàjẹ́ òní kàn. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, agbègbè rẹ̀ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá yìí gangan ò ní bàjẹ́. Ogun ò ní kó wa nílẹ̀ Yorùbá. A ò ní rí jẹ́ ẹ̀sìn, a ní rógun abẹ́lé, ogun ta ò ní jà wá, àmì àṣẹ. Mo kí gbogbo àwọn bàbá wa pátápátá, àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀. Mo kí bàbá wa His Imperial Majesty, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí gbogbo wa pátápátá pé kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kọ́dọ̀kínní, káwọn ẹ̀ṣọ́ ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, pìtìpìtì gbàsgbòs kò ní bá wa nílẹ̀ Yorùbá. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀, mo ṣí fìlà fórí adé. Ọwọ́ bàjẹ́ kò ní kanlẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń pè mí ká yanjú yẹn náà ká tó lọ, ẹni tẹ máa ń dáwọ́ mi wípé ọmọ bẹ́ẹ̀ ṣe subscribe, bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ jẹ́ ká yanjú yẹn, torí pé mo rí pífẹ́ náà lọ́wọ́ à ń bẹ́ẹ̀. Fídíò tá à ń wò yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yọ paradà, yọ wá di subscribe, SUBSCRIBED, yóò wá gbé ní sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká tún fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò wá di aago mẹ́ta, yóò wá tò wá látòkè wá sísàlẹ̀. Ìṣesìkọjọ́ ọ̀tún fóònù yín, ìṣesìkọjọ́ wà láàfíà tòkè ẹ̀ pátápátá tí wọ́n kunú ẹ̀ ní dúdú tàbí funfun, òun gangan ni ká tún fi kà tẹ̀. Agba notification nìyẹn o, ìtanilólobó nìyẹn, ọ̀fẹ́ wá lọ́ba dé. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín, ẹlẹ́mọ̀ gbádùn ẹ̀ lọ. Táwa ṣe ń gbé fídíò jáde, tá à ń gbé short jáde, tá a bá ń wà lórí live, tá a gbé live jáde, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wa wò bí ìran. Táwọn yẹn bá wá ń comment, tí wọ́n reply to comment, gbogbo nǹkan yóò wú tó bá wù kán lè máa ṣe lórí channel, ẹ̀yin ní ó máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí. Ọ́yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ilé wọn náà kò ní bàjẹ́. Ṣe rí fídíò tí mo gbé wá fún wa láàárọ̀ yìí? Ẹ gbádùn ẹ̀ gan o, ẹ gbádùn ẹ̀ gan. Sí mọ̀ pé mi ò kí ń gbèsà wá, ẹ mọ̀ wípé mi ò ní gbèsà wá láyé táyé fi parẹ́, mi ò ní gbèsà wá fún yín. Correct ní atátó iyọ̀ dùn. Ẹ rí wípé a sì ń jẹ lẹ́nu kò ìkúnná. Awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, kọ́lọ́run ọba kó bá wa yanjú rẹ̀, kọ́lọ́run má jẹ́ ká rógun, má jẹ́ ká rí wàhálà, má jẹ́ ká rí fìtínà, má jẹ́ kó dìjà ẹ̀sìn, má jẹ́ kó dìjà lú sílùú, má jẹ́ bá dìtì ọwọ́ lù lórí ọ̀rọ̀ yìí, má jẹ́ àwọn Boko Haram ọwọ́ lù, àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ rí wípé tí ń lọ bí ọdún 2, ọdún 3 ń sìn tí wọ́n ti ń fà wípé lèmọ́mù Tọ́líà, ìyẹn àáfàá tẹ̀ ń wò láàrin àwọn àwòrán mẹ́ta tí bí mo náwó sí, àáfàá tó wà láàrin yẹn tó wé láwà nìyẹn. Àwọn ìdílé Ayílára tó lóun ti wá, wọ́n ní kì í sojúlówó ọkọ ọmọ, kì í sojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni. Wọ́n ní kì í sojúlówó bíbí ọkọ ọmọ Ayílára ni o, pé rárá, kì í sára wọn o, pé wọ́n lu máwọn ni, pé wọ́n lu máwọn ni, páwọn ò sì tètè mọ̀. Wọ́n ní kọ́dà àwọn gbárùkù tí ìyẹn gẹ́gẹ́ bí táwọn mọ̀lẹ́bí Ayílára ń sọ ní tí mò ń sọ yìí, torí mi ò kí ń sọ mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn fídíò tẹ́mi ń ṣe jáde, mò ń gbé jáde láti pé kárọ́gbọ́n kọ́ ń bẹ̀, kárílà ká ikọ̀ ń bẹ̀, pàápàá jùlọ àwọn tọ́lọ́mùbá ló jìn sọ́fìn, kí wọ́n ronú láti tún ara wọn ṣe, kán yọ kúrò ní ọ̀fìn. Àwọn tí ó bá wá jìn sọ́fìn, ká mọ̀ pé tọ ọ̀fìn lélẹ́yìí o, tàkúté rẹ̀ yìí sì mẹ́nìkan, kọ́lọ́n kókó ẹnìyẹn yọ ń bẹ̀. Táwọn bá ti wá rí, a lè jìnnà sí pé ọ̀fìn lélẹ́yìí, àní débẹ̀. Ìdí nìyẹn. Ẹ rí pọ́rọ̀ yẹn ti ń lọ bí ọdún 2, ọdún 3 tí wọ́n ń jayẹ̀ rẹ̀ bọ̀, tí wọ́n ń fà á. Wọ́n ní kódà láyé bàbá ọba Jimoh Ajagungbadé kẹta tí wọ́n ti fi bàbá yìí jẹ oyè lèmọ́mú àgbà wọn, láti ìgbà náà wọ́n ti ń fà á bọ̀. Àníyé sọ o, torí pé tá a bá ní ká máa ń fo àárín yẹn, fídíò ní nítumọ̀. Ẹ kó máa sọ fún wa, kò ní nítumọ̀ rárá.
A lè fún àárín yẹn, a mọ̀ sọ, a mọ̀ tún sọ ni, a mọ̀ jẹ́ lẹ́nu, a mọ̀ tún jẹ ni. Bẹ́ẹ̀ ni tọ́rọ̀ ó fi yanjú. Bóyá àwọn ilé Ayílára gangan ìní ń ṣe wàyó fún Lèmọ́mù Tọ́líà, bóyá Lèmọ́mù Tọ́líà ìní ń ṣe wàyó fáwọn mọ̀lẹ́bí Ayílára, Allahu alam, Ọlọ́run lọ́mọ tẹ́nìkan ọmọ. Àwa ń bá ń bẹ lọ́hùn kí òtítọ́ kó padà hàn, kọ́mọ àhàn níhàn wàhálà, kọ́mọ hàn níhàn fìtínà, kọ́mọ hàn níhàn pé kó dogun, kó dọ̀tẹ̀, kó wá wọ́ọ́rọ́wọ́, wọ́n yanjú ẹ̀ wọ́ọ́rọ́wọ́. Bí Lèmọ́mù ní bá máa ṣe lọ ni Lèmọ́mù Tọ́líà kọ́ máa ṣe lọ. Tó wá jẹ́ pé wọ́n bá yọ kú ńbẹ̀ náà ni tílu ó fi tọrọ kó kú ńbẹ̀, kí lu ó tó lóye bá sòye rẹ̀ ni. Báyìí jẹ́ pé tiẹ̀ ni wọ́n fẹ́ yàn jẹ ni, wọ́n mọ̀ yọ kú ńbẹ̀, kọ́ máa bá nǹkan ẹ̀ lọ, wọ́n ṣẹ́tù pẹ̀lú ara wọn. Ní táwa dúró fún nìyẹn. Àkó àbọ̀ ṣe rí fídíò gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún wa. Ẹni tó bá fẹ́ wo fídíò tèmi tẹ́ fẹ́ gbádùn rẹ̀, àfi kẹ́ ẹ mú láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ mú dópin. Pa à ń fò síwájú, à ń fò sẹ́yìn ni. Wàláhì tàláhì sùmọ́bì láì lásìláì láì láwà, olùwẹ̀ wòran lásán ni, ó wéṣì dátà lásán ni. Ṣùgbọ́n tí ẹ bá mú láti pilẹ̀, tí yẹn tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ bí mo ṣe ń lọ yìí, tó wá wò dópin, ìtumọ̀ fídíò yóò wá yé irú ẹni bẹ́ẹ̀. Pàápàá jùlọ àwọn títí ń bá mi bọ̀ tí pé àwọn bàbá mi, àwọn màmá mi tẹ́tí ń bá mi bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, tó yẹ pé bí ṣe ń rọ́ wọ́n tó ń bá mi tún rọ, wọ́n fi làákàyè gbé bí mo bá kù sí, wọ́n bá mi tún bẹ̀ rọ. Ilé ayé wọn wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Tá a bá ti wo fídíò tuntun tán, fídíò yìí tá a bá ti wò ó, tẹ́ ẹ jẹ́ ká wò ká tó tún wò kó yé wa dáadáa. Ẹ wá jẹ́ ká subscribe tá a bá ti subscribe tẹ́lẹ̀, ká tẹ notification button, ká wá padà sẹ́yìn. Padà sẹ́yìn ni pé ká lọ sórí channel gangan. Àwọn fídíò tá a ti wá ṣe, ẹ wá rí live ọ̀lọ́ rẹpẹtẹ, short ọ̀lọ́ rẹpẹtẹ, fídíò ọ̀lọ́ rẹpẹtẹ. Ẹ wá bọ́ sí orí fídíò, ẹ wá lọ wò lẹ́yọ̀ kan èjì, ẹ bọ́ sórí short, ẹ bọ́ sórí live, ẹ wá wò lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹ wá wò lọ. Túmọ̀ fídíò tẹ fẹ́ wò yìí gangan àbí tẹ ti wò yẹn yọ wá yé yín dáadáa. Ẹ wàá mọ̀ túmọ̀ rẹ̀ pé àti lóòótọ́ ni ọmọ wa yìí ń sọ, torí pé èmi máa tútù désàlẹ̀ kòkò ni, èyí sì ní gbé wá láàbọ̀ ẹ̀kún dẹ́mdẹ́m ni tí ọmọ sẹ́dálẹ̀. Sharp and Life TV, ẹ subscribe sí channel yìí kẹ́lẹ́ máa rí àwọn update tó bá dáa. Ṣe é rí àáfàá wa tẹ̀ ń wò yìí, bàbá tẹ̀ ń wò yìí, àáfàá ni wọ́n. Ẹ jẹ́ kí n dá wọn nìkan gbé sí i. Àáfàá Ridwan Lahi Àbọ̀lọ́rẹ́, Amẹ́ríkà ni bàbá yìí wà. Amẹ́ríkà wọn wà nílùú òyìnbó, Amẹ́ríkà wọn wà. Wọ́n wá láwọn kéwú ní ilé kéwú Mọ́ríkàs lágége. Wọ́n dàbẹ̀ ní pé bẹ́ẹ̀ wọ́n ti jáde ọ̀ wọ́n labẹ̀ kọjá. Ìgbà tọ́rọ̀ wá di pé wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ọ̀yọ́ awuyewuye lórí ọ̀rọ̀ Lèmọ́mọ́ Àgbòṣe, Lèmọ́mọ́ Àgbàlú Ògbómọ̀ṣọ́, kí ló sì bí tí àáfàá Ridwan yìí Àbọ̀lọ́rẹ́ tẹ́ fi láwọn dá sí gẹ́gẹ́ bí táwọn sọ jáde, torí mo fólò wọn, ni wípé wọ́n ní wọ́n ti ń fà á, wọ́n ti ń fà á bọ̀ láti jẹ́ àwọn ọ̀dá sí i. Ṣùgbọ́n gbà wọ́n gbé dórí bàbá wa Mùdírù Mọ́ríkàs, tẹ́ gbé dórí ilé kéwà Agége, ńlọ́jẹ́ káwọn dá sí láti tanná sí i, káwọn náà tanná sí pé kí ló wà ní òkun, káwọn ò lè ṣèrànlọ́wọ́ díẹ̀ láti túṣu désàlẹ̀ kòkó láàrin yẹn. Wọ́n ní lọ́fà. Kí wàá ní ìdí gangan pàtó táwọn fẹ́ fàyọ? Ìtí ẹ fẹ́ fàyọ ni wípé ẹ jẹ́ kí n jẹ́ ṣọ́ọ̀tì àárín yẹn ná, ẹ jẹ́ ká blọ́ọ̀kì àárín yẹn, kí mo fẹ́ fò síbi káwọn tó wá padà sí ibẹ̀. Ní táwọn ń gbìyànjú láti ṣe ni pé wọ́n ń fàbùkù kan Mùdírù Mọ́ríkàs, wọ́n ń fi àbùkù kan bí ṣe kìlá pè wọ́n ni bí Mùdírù ni Mùdírù Abibulai Mọ́ríkàs, bàbá wa Ìlọrin, ọmọ bàbá wa Ali Adams Ali Lórí. Kọlọ́n kó mú yẹ̀pẹ̀ àbúrúkú lójú bàbá, kọlọ́n kó bùkún bàbá wa Mùdírù Mọ́ríkàs tó wà ń bẹ̀ náà, kọlọ́n mọ́rẹ̀ wọ́n lé àmì àṣẹ. Ọmọ wọn lílé yìí jẹ́ ọwọ́ alábùkù lè máa kan bàbá káwọn máa wòran kí sì lọ́fà. Ẹ rí wípé àwọn ìjọ rọ́bítọ̀ wọ́n ti ṣègbésẹ̀ láti wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá ṣe ìwádìí bí nǹkan ṣe ń lọ nípa ọ̀rọ̀ bàbá tó wà láàrin yìí tó wé láwà níyẹn, àfa àtọ́líà. Bá a ṣe ń gbọ́, wọn ni a ti pe àfa àtọ́líà pa wọn ń bọ̀ wá. Ọlọ́fẹ̀ dájú pé báwọn ò pe bàbá, wọn ò pe àwọn yòókù bọ̀ tí wọ́n ní a ti sọ fún àfa àtọ́líà gẹ́gẹ́ bí mi ṣe ń gbọ́, mo ṣe ibi fídíò kan, ó yìí sì ti kàn má sọ fún wọn gẹ́gẹ́ tí báyìí ń sìn. But pàtàkì ẹ̀ jùlọ ni wípé wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́ láti bẹ̀lẹ́ Ayílára wò, láti bí ọ̀dọ̀ Lèmọ́mù Tọ́líà wò, láti dọ́dọ̀ bá wa bàbá wa sọ His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, àti àwọn ẹgbẹ́ bóyá àyímọ̀ wọn pè ní àwọn ẹgbẹ́ mùsùlùmí sàníṣá Tó wà nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n wà nípa ètò ẹ̀sìn Islam, tó jẹ́ pé àwọn number one bẹ́ẹ̀. Wọ́n ní sọ̀lá ifá wọn náà ṣàjẹ́ bíi ìgò bíi mẹ́rin ẹni wọ́n láwọn ń bọ̀ wá rí. Bí mo ṣe wá ń gbọ́, ẹ̀yìn rò pé ní wọ́n sọ fún wọn bẹ́ẹ̀ ni pé lè mọ́mù Tọ́lá nìkan, gbogbo fídíò ẹnìkan tẹ́ ni wọ́n sọ fóun pé wọ́n ń bọ̀ wá. Ìgbà wọn dẹ̀ dé, wọ́n yọjú sáàfin, wọ́n yọjú sọ́dọ̀ àwọn àfáà, wọ́n yọjú sílé Ayílára, wọ́n yọjú sílé mọ́mù Tọ́lá. Kódà bá a ṣe ń gbọ́ gan-an, wọ́n ní ẹni tó wákàtí 2 lọ́dọ̀ tọ́ àfáà Tọ́lá, wọ́n lò bí wákàtí 2 lọ́dọ̀ àwọn ọba náà, wọ́n ti sá lè ṣe lò káàkiri nìyẹn. Ṣùgbọ́n kó tí mo fẹ́ fàyọ ó ní wípé àwa ń pe àáfàá kan ní mufti ìlú Ìwó, mufti ìlú Ìwó, Abaláyà Sẹ́ndì, Abaláyà Tẹ̀lẹ́kù. Ẹ rí i pé àáfàá yìí ló wá dìde ńgbà yẹn tí ń tu bí ejò, tí ń tu bí ejò, tí ń para lórí íńtánẹ́ẹ̀tì wípé ntọ́rọ̀ ìfẹ́ túmọ̀ sí ni pé kò sí ń tọ́ kan ìjọ̀rọ̀ bítọ̀ ń bẹ̀, pé wọn ò sì lè ṣèdájọ́ kankan, pé ìdájọ́ tẹ́ bá lọ ṣe o. Bàbá ìsà ń lérí, ìmọ̀ bó ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀, àfi kéèyàn gbọ́ fídíò yẹn. Bàbá ìsà ń lérí lórí íńtánẹ́ẹ̀tì bí ìgbà tẹ́ pé bàbá yìí ti kọ́ ọmọ ogun pamọ́ ni, tí ń lérí sáwọn àáfàá yìí. Ẹ má jẹ́ kí n tàn yín. Ní táwọn ìjọ rọ́bìtọ̀ dẹ̀ bá wá gẹ́gẹ́ bí tá à ń gbọ́ ni wípé àlẹ́jẹ́ lè gẹ́gẹ́ bí tá à ń gbọ́ ó ní wípé àwọn kàn fẹ́ taná sí pé kí ni ibo lọ̀rọ̀ ti rújú gan, ibo ni ọ̀rọ̀ ti rújú, kí ló ń ṣẹlẹ̀, kí ló hápùn gangan. Ní táwọn bá wá ní kí wọ́n fẹ́ ṣèdájọ́ wípé lèmọ́mù Tọ́lá lọ́jàre o, àbí mọ̀lẹ́bí lọ́jàre, tàbí ẹnìkan ló jẹ̀bi inú àwọn méjèèjì. Ẹgẹ́ta ní ẹ̀sìn táwọn fẹ́ ṣe bọ̀tọ̀ bàbá mufti yìí ò fún wọn láàyè rárá bí tí wù kọ́ mọ́. Ń tu bí ejò gidi ní tí ń para lórí íńtánẹ́ẹ̀tì gidi débi pé ẹ má jẹ́ ká tanra wa. Bẹ́ẹ̀ ọba tó ọkùnrin, bẹ́ẹ̀ ọba lẹ́mìí ara ẹ̀ lò, kò ní bá bàbá yẹn lò, torí pé ọkàn èèyàn máa sọ fún yàn. Ẹ lọ wo fíìmù bàbá mufti dáadáa, ọkàn èèyàn máa sọ fún yàn wípé bàbá yìí nìkan kọ́ ní sọ̀rọ̀. Ìyẹn mufti ìlú Ìwó tí bá ń sọ̀rọ̀, tí bá ń para, ọkàn yín ọmọ sọ fún yín pé bàbá yìí ọmọ lòun nìkan, wọ́n pọ̀ ń bẹ̀. Àwọn tí wọ́n ń ṣe, èèyàn lè mọ̀ mọ̀ wọ́n, èèyàn lè mọ̀ wọ́n bọ̀ sí ọmọ sọ bí ó sì máa wí lọ́kàn tí máa ń wo fíìmù bàbá yìí. Ọkàn mi máa sọ fún mi wípé ọkàn mi rí ẹ̀tàn mi jẹ pé bàbá yìí èso nìkan, kì í sọ nìkan, torí ẹni tí bá ń sọ ọ́ fọ́ sọ̀yà, tí ń sọ, tí ń fọ́ sọ̀yà, tí ń tako dídí ọba ìlú. Ibi tọ́rọ̀ yẹn ti wá rú mi lójú, tọ́rọ̀ yẹn ti kà mí láyà, tẹ́lẹ̀ àwọn mùsùlùmí ti bà mí ni wípé àáfàá Tọ́lé àmì ìmọ̀nà tóun pẹ̀lú bàbá mufti ìlú Ìwó gbà tí wọ́n fi mọ́ra wọn. Mi mọ ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi mọ́ra wọn, ṣùgbọ́n gbogbo ọ̀nà tó bá léwu kí wọ́n gbà kí wọ́n fi mọ́ra wọn. Ká pé lè mọ́mù Tọ́lé lọ sá lọ bá mufti ìlú Ìwó, ẹ̀dìmọ́wọ́. Ká pé mufti ìlú Ìwó lọ gbọ́ lọ́wọ́ bá Tọ́líà, àáfàá Tọ́líà, ẹ̀dìmọ́wọ́. Kàbí kó jẹ́ pé àwọn alátìlẹyìn àáfàá Tọ́líà ń lórí ọ̀rọ̀ yẹn tí wọ́n lọ gbé fún mufti Ìwó, ẹ̀dìyẹn mọ́wọ́. Tàbí kó jẹ́ wípé àwọn tó jẹ́ ìjọ àbáwọn èèyàn mufti ìlú Ìwó ń lórí tí ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ mufti ìlú Ìwó dìde ní ẹ̀dùn lọ ọlọ́ọ̀bá nìkan lọ́mọ. Bóyá mufti ìlú Ìwó sì ń ṣiṣẹ́ fún sẹ́yìn ni tí ń gbowó ni, bóyá sì ń ṣe fún ara rẹ̀ ni, bóyá sì ń ṣe láti pé kó wojú rere nǹkan ni, àárín èèyàn ọlọ́ọ̀bá nìkan lọ́mọ. Ṣùgbọ́n wàhálà bàbá yìí pọ̀ débi pé ń ṣẹ̀rùbá odidi ọba ìlú. Gbogbo ẹ̀ka tí bá sì ń ṣẹ̀rùbá sọ ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ní ń ṣẹ̀rùbá débi pé àyà ń ka oníkálukú. Kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, èmi ò pé bàbá wa sí pé majesty o bọ̀ mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé wọ́n pé bàbá ẹ̀ ṣe sùúrù. Dẹ̀ Ọlọ́run tó wá kẹ́ wa nílùú Ògbómọ̀ṣọ́ yìí pé ọba tó jó ní sùúrù lọ́lọ́run gbé wa, tó sì ní làákàyè tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tí làákàyè kún dẹ́mdẹ́m, tí wọ́n sì ní farabalẹ̀, tí wọ́n sì nígbà fọlọ́run, tí wọ́n á rẹra wọn lẹ̀ wípé kílùú tòrò, kílùú ọ̀dà ẹni bàbá làwọn wà áfítà. Ìlànà fi kó wa yọ o, ẹ má jẹ́ àtàrà wa. Mo fi àná Muhammad sallallahu alaihi wasallam mo fi sẹ̀rí bí bàbá mufti ìlú Ìwó ṣe ń para ní táìmù yẹn tí ń gbé gbóná dì sí yìí náà, kọ̀rọ̀ o, kọ̀rọ̀ o, dì sí yìí kọ̀rọ̀ o, tí ń gbé gbóná ńgbà yẹn. Kápẹ́ bẹ́ẹ̀ ni bàbá wa ìsìn Prime Majesty Ọba Afọlábí làwọn náà bá ń follow rẹ̀, àti pé ọ̀nà wo bàbá fẹ́ gbà tó fi follow rẹ̀? Bàbá ò lè follow ẹ̀. Ń sì sọ àwọn ìdí tí bàbá ò fi lè follow rẹ̀ fún wa. Ìdí tí bàbá wa Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ tó fi lè follow rẹ̀ ni wípé àkọ́kọ́ ni wípé kìí ṣe ọba gangan, kìí ṣe ọba Ghandi gangan lòún pẹ̀lú Ìmáàmù Tọ́lé àjọ níjà, kìí ṣe àwọn gangan lẹ́jọ́ ní issue.
Ìdílé tí lèmọ́mù lòun ti wá, ìdílé Ayílára pẹ̀lú lèmọ́mù Tọ́líà ní ẹni clash. Nítorí wàá mú clear ní wípé ọba Ghandi ò tí ì jẹ, àwọn ò tí ì wà lórí oyè tí ọ̀rọ̀ yẹn ti wà nílẹ̀, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè torí èmi náà ò gbé ní Ògbómọ̀ṣọ́ báyìí. So wọ́n ní clash yẹn ti wà láti ìgbà wọn ti fi lèmọ́mù jẹ́ ní kọ̀pẹ́ sígbà yẹn làwọn mọ̀lẹ́bí ti gẹ́ẹ̀tì pé àṣìyàn lélẹ́yìí, eléyìí ṣe ìdílé àwọn, kó tó di pé wọ́n ń fà, wọ́n ń fà, wọ́n ní wọn ò jẹ́ wọn rọ́dọ̀ ọba dé, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè pé wọ́n ń defend lèmọ́mù Tọ́líà, wọn ò jẹ́ kọ́dọ́rọ́ ikú ọlọ́dọ̀ ọba ní tó bá fi kú. Kí n máa fẹ́ fàyọ ni pé ọba míì jẹ His Imperial Majesty Ọba Ghandi, tó bá jẹ́ wípé àwọn fọ́nrán tèmi ń rí, tó bá jẹ́ wípé gbogbo àwọn ọ̀rọ̀ tèmi ń kà lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tó bá lọ jẹ́ wípé ọba gangan, ìwà His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ládùnní Ghandi, ká pé àwọn gangan ni wọ́n dá ọ̀rọ̀ yẹn kalẹ̀ ni, ọ̀rọ̀ yẹn ọba ti má bọ́ lórí bàbá ní kí àtẹ̀mí lèmi ń sọ o. Ká pé látọ̀dọ̀ wọn ni ọ̀rọ̀ yẹn ti wáyé wípé òkè ẹ̀yin Ayílára o tàbí ẹ̀yin lèmọ́mù Tọ́líà o, kíní ń fàjà yín, ká pọ́dọ̀ wọn lọ̀rọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, no doubt èmi gan máa rò pé kíní happen. Ìgbà tí lèmọ́mù Tọ́líà wàá fẹjọ́ sùn, ìgbà tí Ayílára wàá fẹjọ́ sùn, kí ló kan bàbá tí wọ́n fi pe Ayílára family tàbí lèmọ́mù Tọ́líà pé kíní ń fàjà yín bẹ̀ yẹn? Yóò wá dàbí ẹni wípé alára lára òru ẹnìkan wá ń ṣe ẹ̀kọ́ ẹ̀sùn ẹ̀kọ́ àìwò. Ṣùgbọ́n bí tọ́lọ́run ti clear bàbá gangan, ìyá bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi, ni wípé bàbá ọ̀dá sọ̀rọ̀ yẹn. Tí a bá wá dá sí, ajẹ́ pé nínú wọn ti dá sí tí wọn sọ jáde, tí wọn ò sì fùwà jáde kémi ó notice ẹ̀ bí àwọn fídíò tèmi ń rí, àti pé bàbá ò fi bẹ́ẹ̀ ṣe fídíò gbà yẹn gan, wọn ò fi bẹ́ẹ̀ ṣe fídíò. Lèmọ́mù Tọ́líà lèmi kọ́kọ́ mọ̀ lórí íńtánẹ́ẹ̀tì nípa orí mọ́mbàrí para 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 yìí lọ́jẹ́ kémi ọmọ òmò kọ́kọ́ mọ̀. Then fídíò ẹni tí ń sọ̀rọ̀ sí bàbá wa His Imperial Majesty, èmi ò rí fídíò bàbá gbà yẹn. Yín kàn máa ń para every Friday ni bàbá ò reply. Tí wọ́n wá reply, jẹ́ pé mi ò rí fídíò wọn, mi ò rí fídíò wọn. Then bàbá kọ́ ló launch ọ̀rọ̀ yẹn, bàbá kọ́ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn gbà táwọn gun orí mọ́mbàrí, orí ìtẹ́ bàbá wọn, ìyẹn bàbá ọba Ghandi. Lèmọ́mù Tọ́líà gangan, mo ti wo fídíò rẹ̀ rí tó lòun gangan lòun wá bàbá lọ sáàfin, kò bá bàbá. Ó yọ fóònù lápò, ó pe bàbá, "Ẹ̀lú ẹ̀lú, ibo lẹ́wà o?" Bàbá lẹ́yìn ibi táwọn wà jìnnà. Àmọ́ fẹ́ rí ni bàbá, ọ̀rọ̀ wà ńlẹ̀. Ah, lèmọ́mù, ẹ̀ ní sùúrù, ẹ̀ ní sùúrù, ẹ̀ fún mi lọ́jọ́ bíi 3 sí 4 tí n bá ti dé káwá ríra wa. Ah, ọ̀rọ̀ yìí lé o. Tó o bá ní kó o ní sùúrù ìgbà yẹn, ìṣesí kòmí ọwọ́ kòmí ẹ̀ tàtẹ̀ ìwọ̀gbìn lẹ́nu ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí. Ṣé ẹ sì mọ̀ pé ọba àlú, tá a bá wò dáadáa, bí ìgbà wọn jẹ́rú wa ni, torí tí bá ń wo aráàlú lámọ̀ kọ̀mọ́ndì ọba kọ́ máa ṣe ìyẹn. Ọba gidi là ń sọ o, àsọ̀rùkú tá tìtìlú wo o, àṣòṣùbìlìkè tìlú wo o, àsọ̀rù yẹn àsọ̀pátá lù wo o, àsọba tí ń ṣe kẹ̀wù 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 yẹn o. Ẹ̀hẹ́n, lọ́bọ̀ olórí bàbá bàbá lálùbáríkà bí bàbá wa sì pé àmàjẹsọba Ghandi. Ẹ rí i pé bàbá wo ìfagbó, bàbá wo sì gbọ́mọ ń patí. Olórí ire alálùbáríkà bàbá wa, ọba tọ́lọ́ yín àfáwà látòdì ọ̀run nu, ó sì bá lògùn mọ̀sọ́mù rẹ́gí ọbalẹ̀ Yorùbá mu kọ́dọ̀ bó orílẹ̀-èdè yìí mọ́ bàgbáyé mu kí láwà ní dúpẹ́ fún. Ẹwà ní ẹ̀sìn báyìí ní bàbá wa gbèrò wípé à iṣẹ́ ìlú bẹ̀rẹ̀ náà nù, àwọn yìí ti settle gbogbo tí ẹ ń settle tán ní airport, pé àwọn ó fò pé àwọn ń lọ òun ni kó tó lọ bẹ òun wẹ̀ gẹ́tà ní ẹ̀sìn báyìí ní bàbá fi U-turn yá lèmọ́mọ̀ gbọ́dọ̀ máa pè mí kí n mọ gbà iṣẹ́ ìlú náà ni. Báwọn sì U-turn wá ní ìgbà tí wọ́n á dọ́dọ̀ tí wọ́n pàdé láàfin ní lèmọ́mù wa ń kó certificate hàn wọ́n pé wọ́n náà wò kí n sọmọlé o, wọ́n náà wò kí n sọmọlé o, wọ́n fẹ́ yọ̀ ní lóye o, ìwọ ẹ̀yìn o. Ó ṣàlàyé fún bàbá ọtẹ́ndà certificate. Bàbá wo certificate látòkè délẹ̀ pé à eléyìí tẹ̀mí ń wò yìí o, èyí gbọ́dọ̀ fún yàn 100 ni o, mo fún ọ 99 bí eléyìí. À bàbá wò ṣe mọ̀ pọ́nrọ̀ certificate sì nìyẹn. Ọ̀rọ̀ yẹn pín sí méjì ń sìn báyìí. Èèyàn lè lo certificate pọmọnú ilé kan lòun, at the same time èèyàn tún lè fẹnu proof rẹ̀ yá, èèyàn lè fẹnu proof ẹ̀. Ara àwọn tó lè kó certificate wọn, ara àwọn tí náà ń jó certificate wọn tí wọn ò ní certificate kankan. At least ibi tí wọ́n bá ti ráàánú gbà, tẹ máa béèrè pé ọmọ ìlú wo ni ẹ, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí o, certificate rẹ̀ dà, ń tọ́sẹ̀lẹ̀ ń tọ́sẹ̀lẹ̀ nìyí, kódà àwọn ẹ̀sẹ̀ fẹ́ gbà mí ni.
Ọ̀dà ta lọmọ lógún ọ̀sán ọmọ bàbá ọba Ghandi, ẹ sì tẹ̀ wọ́n láago. Àwọn ọmọ mi ní o sẹ̀pẹ́yàn fẹ́ ẹnu yanjú àríyàn nìyẹn ń ṣe yìí. Ọ̀nà méjì nìyẹn fi lè yanjú rẹ̀, ṣùgbọ́n náà tó ṣe gbòógì jùlọ lẹ́nu, ká má tanra wa. Certificate ní certificate yẹn, ó níbi tó ń ti lè ṣiṣẹ́, ó níbi tó ti lè ṣiṣẹ́. Tá a bá wo tí sì ń lọ lórílẹ̀‐èdè yìí, tá a bá ní parọ́, ah, àlẹ́ ẹ̀ má jẹ́ ká parọ́ o. Àmọ́ yẹn tí ó jáde school tó ní certificate, tí ó jáde university, àmọ́ yẹn tí ó jáde university tó ní certificate, àmọ́ yẹn tí ó jáde university tó ń teach ní secondary school, tó ń teach ní primary school. Ẹ̀yin ọ̀gbọ́n pàṣírí ń tú ni tẹ́kàn gbọ́ pé ní state kan o, wọ́n dá àwọn teacher bíi 5,000 kan dúró, wọ́n dá àwọn teachers bíi 50,000 kan dúró, táwọn yẹn máa pariwo pé ìkúnlẹ̀ abiyamọ o, ìbò wọn ti wá ríṣẹ́. Á blame ìjọba ń gbà mí pọ̀ gbàṣẹ lọ́wọ́ wọn, but at the same time, ìgbà wọn bá yẹ certificate wọn wò, tí wọ́n rí wípé citizenship tí wọ́n gbà kìí ṣèlú tí wọ́n ti wá, wọ́n ti gba citizenship yẹn. Ìyẹn wọn èèyàn jẹ́ ọmọ Kánò torí tí wọ́n ti bí sílẹ̀ Yorùbá, tó gbọ́ Yorùbá, jọ Yorùbá, ọgbà citizenship l'Ógbómọ̀ṣọ́. Àwọn òkú fún un gbà bá tẹ̀sí ilé rẹ̀ ní àwọn ò fún un gbọ́ bá fi ogbon tó bá yẹ kí wọ́n fi hàn, bọ́ bá yẹ kí wọ́n fún ó fún. Tẹ́ bá wá fún certificate tọ́lọ gbà ní tọ́lọ gbà lọ́hùn kẹ́tẹ́ wo bí orílẹ̀-èdè yìí dé lónìí, certificate wo lè fẹ́ ní téèyàn ní ní bí ẹ bá ti lówó rẹ̀? Bí àfi èèyàn fẹ́ gba ti àti ráwọn tí ń lékò lẹ́nu iṣẹ́ because of this certificate. Ara wọn tí èsì engineer tí wọ́n sì ní certificate engineer lọ́wọ́, tọ́lọ̀ bá sì dójú ẹ̀ tẹ́yẹ́ bá ní ó kó jáde ní wàhálà epo àkàrà bá tú epo yóò ní tọ́mọ lẹ́lòmí lẹ́wọ̀n. So nípa certificate, àwa náà mọ ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yẹn. Má jẹ́ ká tanra wa, ká sọ tí ń jọ́ tòtítọ́ wájú ọlọ́ọ̀bà ti nìyàn. Èmi ò pé ti ilé ìmẹ̀lẹ̀ mọ́mù tọ́lé apẹ́rọ́ ni o, mi ò pé rọ́ ni, ṣùgbọ́n bàbá wò wọ́n láwọn fún ní 98%, 98%. Bàbá try and 99%, bàbá try, wọ́n pass ẹ̀ gidi. Ṣùgbọ́n 98% yẹn kọ́ àgbà bó fún ní 100, kí bàbá ó fún ní 100% lórí certificate tó kó wọn bàbá wa sí Prime Majesty Ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, kí bàbá ó fún ní 100, tí ó bá lè fẹnu ara rẹ̀ defend ara rẹ̀ nínú ilé, ah, ó lè mú ìṣirò over 100. Wàláhì tàláhì sọ́bí láìláṣí láìláhì láwà, ó lè mú ìṣirò over 100, ó lè mú ìṣirò. Àìmọye bí àwa náà rí ti sọ èyí sọ Amẹ́ríkà o, èmi ò sọ̀rọ̀ London o. Lórílẹ̀‐èdè táwa yìí, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí certificate tí a fẹ́ ní tí a bá lówó rẹ̀ yóò ní. Ibi orílẹ̀-èdè yìí bàjẹ́ dé, ibi tí corruption balẹ̀ ayé wa jẹ́ dé, láwọn míì tó ṣiṣẹ́ gidi tó máa fail wọn lẹ́ni tí ó sì lọ bì kankan, tó bá lówó tí ó sì pass, tí ó sì gbé certificate lọ, tí ó sì débì kankan. Ẹ jẹ́ ká tó yẹ ọ̀kan náà wò tó ṣẹlẹ̀. Senate leader kan láyé ìgbà bíi, ah, bóyá ìgbà Ṣàgárí ni, kò tiẹ̀ yé mi nígbà yẹn. Senate leader yẹn, ọmọ Haúsá ni tó lóun kàwé ní Toronto, ọgbọ́ ìyára yẹ bò ó pé bẹ́ẹ̀ wọ́n bí sí, kò gba Toronto University kọjá. Senate leader Nàìjíríà yìí náà ni, ó sì dìbò, wọ́n wo certificate ẹ̀, ó sì wọlé. Wíwọlé tó wá wọlé, ara àwọn opponent pàwọn olóṣèlú lágbára, wọ́n wádìí ẹ̀ kàn, wọ́n wádìí rẹ̀ débi school tó lóun lọ́wọ́ gbogbo ẹ̀ nípa tó àti pé kò lọ school kankan. Ìjọba yẹ̀ wò, wọ́n rí pé kò pass school, kọ́ kò pọ̀ gbàgbẹ́ kọjá rárá. Ẹ mọ̀ pé ńgbà wọn lè kó senate leader, ẹni ọba rántí ẹ̀jẹ̀ arántí dáadáa, nǹkan rántí yí àyẹ̀mọ́ ni ẹbí àwọn olóṣèlú. Wọ́n gba senate leader lọ́wọ́ rẹ̀ tí wọ́n lé kó bóyá ọ̀rọ̀ rẹ̀ já sẹ́wọ̀n níbi wọ́n filẹ̀ gbọ́mọ lọ ní àárín yẹn ní òye mi bò tí wọ́n lé kó senate leader, wọn ò sì mọ̀ tó fi dìbò tó fi wọlé. So ìgbà tọ́rọ̀ wá di wípé lèmọ́mù ọ̀fẹ́jọ́sùn láàfin, àwọn ìdílé náà wá pé bàbá tó wà lórí ipò yìí, lèmọ́mù tọ́lé ayé ṣe ọmọ ilé àwọn o, wọ́n bá àwọn ọ̀fẹ́ kì í sọmọlé àwọn. Ń túmọ̀ sí wípé tí ìbá ti sọmọlé ọkọ̀ fòye lẹ̀ kókó mẹ́nu, àwọn tó bá lẹ́tọ̀ọ́ sóyè kún ó joyè, ní tó túmọ̀ sí nìyẹn. Àwọn ìdílé yarí, lèmọ́mù tọ́lé àná gbà ọlọ́mọ ìdílé lòun, àwọn ìdílé ní èso ọmọ ara wọn, wọ́n ń fà lọ, wọ́n ń fà bọ̀. Kọ́dà bí wọ́n sọ dé gan, mo wo fídíò kan tí wọ́n níbi ẹ̀ ti gbà àwọn ìjọ rọ́bìtà lálejò nínú ilé ayélujára gangan, inú hall tí wọ́n jókòó sí yẹn. Wọ́n ní ibi tí wọ́n fún lèmọ́mù tọ́lé àánú tẹ́tùn sí rigide, wọ́n níbi wọ́n fún nìyẹn. Wọ́n nígbà wọn ti get pé eléyìí sara wa o, eléyìí wá kó wa ń fàjẹ́ ló ti fi búrẹ́dì hàn ha kókó gbogbo bọ́tà ńlẹ̀, gbogbo bọ́tà ayélujára òun ti fi búrẹ́dì hàn ha, ó ti fi kó ńlẹ̀, kò sí nǹkan kan ńlẹ̀ mọ́. Àwọn ilé ayélujára yarí pé ń bo kẹ́rù ọ jáde. Wọ́n lọ jáde wọ́rọ́wọ́ níwájú ọlọ́ba tìǹyàn, wọ́n lọ jáde wọ́rọ́wọ́ ni. Wọ́n ní kọ́lá kọ̀ hágíù, wọ́n lọ jáde wọ́ọ́rọ́wọ́. Ibẹ̀ lára tí wàá ń fò èmi náà pé àà Sí adìẹ máa kú ká dẹyin ẹ̀nù ká tẹ̀ pé Lèmọ́mù Tọ́líà ò ní bàbá mọ́ láyé, ò ní bàbá bàbá mọ́ láyé. Ṣé ńgbà tí ò ti wá ní bàbá, tí ò ní ẹ̀gbọ́n bàbá, sọ wá túmọ̀ sí pé kẹ́ ẹ lè jáde kúrò nílé mọ̀lẹ́bí? Lèmi náà wá ń fura pé bí bàbá yìí ṣe bẹ́nu ẹ̀ ṣe mú tó lórí mọ́mbàrí, táwọn èèyàn ń ròyìn pé òní the best imam throughout the world, èmi ò já yẹn rẹ̀. Lèmọ́mù Tọ́líà wà á dákẹ́, wọn ò lè kú yàrá bàbá rẹ̀, yóò sì dákẹ́ lórí mọ́mbàrí, kò ní sọ̀rọ̀ já. Èmi ò rí fídíò tó ṣe já pé òun fẹ́ du ilé òun padà. Ibẹ̀ lèmi náà ti ń sọ ní kòlò tí ń gbé yẹ̀wò pé ah, báwo ló ṣe wá rí báyìí? Báwo ló ṣe wá rí báyìí? Bó wọ́n ṣe léèyàn kú òun lé bàbá rẹ̀, kò sí ní lé mi kú o, á ta tamara lọ́wọ́ ni ó sì á lé mi kú lé bàbá mi. Ó lé lé mi kú òun bẹ̀ níṣẹ́, ah, ó lé lé mi kú òun bẹ̀ o. Òun kàlùkọ́ yà pín tiẹ̀ ni ẹ pín òun kàlùkọ́ fọmú tiẹ̀, ṣùgbọ́n pé ń jáde kò possible, kò rọrùn. Ibẹ̀ lára tí wàá ń fún kálukú náà pé kí ni ń ṣẹlẹ̀? Bọ̀ sí náà tẹ̀wọ̀n pé àtìyàn ò kí ń sọmọ ìdínú ìdílé yẹn, ìwọ̀nba lè yẹn lè sọmọ o. Ẹ lè sọ pé lóòótọ́ ọmọ mọ̀lẹ́bí ni, ẹ lè sọ pé lóòótọ́ kì í sára wọn. Ìgbọ̀rọ̀ wá rújú bẹ́ẹ̀ yẹn, tọ́rọ̀ rújú tí gbogbo ẹ dàrú. Gbogbo wa yìí náà là ń ṣe fídíò, là ń pariwo, torí wípé àkọ́kọ́ ni pé ọ̀dọ́ ni Lèmọ́mù Tọ́líà, ọ̀dọ́ ni Lèmọ́mù Tọ́líà. Kódà àwọn àjọ wọn ti bí mi láyé, mo fi tóbi Ọlọ́run, mo fi ṣèbúra, mo fi àná Muhammad sallallahu alaihi wasallam, mo fi ṣèbúra, èyí tí ìrìlẹ̀ mọ́mù tó kéré ní tiẹ̀ báyìí rí bọ́yé mi ò rìn síbi tí mo ti lè rí i. Gbogbo àwọn ìmáàmù tẹ́mi mọ́ ládùúgbò wa, àgbàlagbà Ọlọ́run ni wọ́n, arúgbó Ọlọ́run jọ̀kújọ̀kú ni gbogbo wọn, ní gbogbo wọn pátápátá dì sí yìí, àgbàlagbà ń gbogbo wọn. So bí mo bá ti wá rí ọ̀dọ́ tó rí báyìí tó jẹ oyè lèmọ́mù pé ah, opportunity ńlá lélẹ́yìí. Ìyẹn ni pé mo kọ́kọ́ kí ikú oríire, mo kí ikú oríire pé ọ̀dọ́ lórí ipò ìmáàmù àgbàlú, ah, by luck gidi ni. Then kí opportunity yẹn, kí àǹfààní tọ́lọ̀ ń fún yẹn, kí ọlá ńlá tọ́lọ̀ ń gbé lọ́wọ́ yẹn, tọ́lọ̀ ń gbé lọ́wọ́ yẹn, kọ́lá yẹn ọmọdé kọ́mọdọ̀tí kó sì má bọ́ lọ́wọ́ rẹ̀. Ilé mi wá ń ṣe fídíò ńgbà yẹn pé ah, bàbá yìí ronú sí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí. Ìyẹn tọ́ àfáàtọ́lẹ́à gbogbo bí ṣe ń ha lórí mọ́mbàrí, tí ń pòwe mọ́ bàbá kábíyèsí, tí ń pòwe mọ́ wá, tí ń pòwe mẹ́yìn, lèmi ń ṣe fídíò wípé bàbá yìí rọra. Bọ́lá ń bá ti gbé èèyàn débì kan, sùúrù ló kù o, àmúmọ́ra ló kù o, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́mọ̀ fèsì sí mọ́ o. Pọ̀ mọ́ á rí i pé bàbá yìí á ọ sọ rẹ̀ di blogger gidi ni. Bí pín bá ṣẹlẹ̀ báyìí, yóò fi sọ̀rọ̀. Bí pín bá ṣẹlẹ̀ mọ́, á padà discover pé àkọ́ sọ̀rọ̀ lórí mọ́mbàrí gọ́fẹ̀ mọ́sọ̀ tọ́jú ọmọrọ̀ wá sí mọ́ ntọ́jọ́ mọ́rọ̀ family affair rẹ̀, ntọ́jọ́ mọ́rọ̀ ilé ayé ni wọ́n ń tìrìtì lórí mọ́mbàrí. Làwọn èèyàn máa hónu mọ́sálásí máa gbé àà. Èmi tí wọ́n ń fura ń gbà yẹn wípé àwọn tí ń hónu mọ́sálásí, ṣé kò ságbàlagbà nù wọn ni? Ṣé kò sáwọn àgbàlagbà ń jókòó ni? Ṣé kò sáwọn àfa ńláńlá tí a máa tó sẹ́yìn lè máa mú yẹn? Ṣé wọn ò sí ń bẹ̀ ni? Ṣé ò sáwọn àgbàlagbà tí è ṣe àáfàá náà, ṣé wọn èyí wánu mọ́sálásí òní tí wọ́n sì ń wo bàbá yìí ràn? Òwe òwe jọ́ mẹ́jọ mẹ́jọ, ọ̀rọ̀ kàkàkà kàkà jọ́ mẹ́jọ mẹ́jọ, gbogbo wọn sì tún máa hó, yóò tún pèsè ráàyè àwọn ní ó tún ní he mọ́ bá ń so nínú mọ́sálásí jímọ̀ nífa. Ìyẹn wá ní yẹ èmi lẹ́nu, ní wá ń yà mí lẹ́nu pé à, Ọlọ́mọ jẹ́ kí bàbá yìí, Ọlọ́run jẹ́ kí sense rẹ̀ ó sífa. Ààyè tó wà yí, àyè ńlá ni. Dẹ́n pàápàá jùlọ, béèyàn bá rí ní advice èèyàn tí ò ní advice rẹ̀, yóò mọ̀ wá sọ̀rọ̀ lórí mọ́mbàrí, àwọn ìjẹ́mọ́ máa hó, wọ́n máa praise ẹ̀bí kọ́ continue, kó fìrun gan kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà, kọ́kọ́ yẹn ju kó treat topic tí ń sọ̀rọ̀ lé lórí. Ibẹ̀ mo ti wá ń wò yí pé ibo lọ̀rọ̀ yìí ń lọ, ibo lọ̀rọ̀ yìí ń lọ? Bí bàbá yóò ṣe wá padà sílé ayé lára ẹ̀ pé major point ni ẹ. Bàbá wa sí Imperial Majesty Ọba Afọlábí Ọlá Oyèládùn ní Ghandi Olúmọgẹgẹ kẹta, àwọn ti fún un ní ọ́dà wọn lọ́bẹ̀ dábàá, àṣẹ lọ́ba pa ọbẹ̀ dábàá o. Kò sọ́ba kan tí mo dábàá pé ẹ àbá sì sí bàbá nọ̀rọ̀rọ̀ tẹ́ bá ti gbé sọ́nà ẹgbẹ́ sósì ẹ̀yà ṣe báyìí ni. Sọba bàbá pàṣẹ fún un ni pé padà sílé, padà sílé. Bàbá pàṣẹ fún un, ọbẹ̀ dábàá, àṣẹ lọ́ba ń pa. Kọ̀sọ́bà kan tí ọmọ dábàá pé kìnìkan ṣe kìnìkan, inú làbá wà. Ètò wọn bá sọ̀rọ̀ jáde báyìí ṣe báyìí ni wọ́n sì pàṣẹ fún Lèmọ́mù Tọ́lé apẹ́tọ̀, ẹ padà sílé, ẹ padà lé. Ṣé bí ẹni àmọ̀lẹ́bí yín ni wọ́n lá àmọ̀lẹ́bí òun ni sáwọn wọn bí yẹn láwọn bí yín, kò sí wàhálà, ẹ tẹ̀lé wọn lọlé. Wọ́n sì bí àmọ̀lẹ́bí, àmọ̀lẹ́bí ní èsà wọn làwọn bí.
Nǹkan dé bọ̀tọ́ bá dá lè mọ́mù Tọ́lé lójú tẹ̀lé wọn lọ́lé padà. Ibi wọ́n fi ọ̀rọ̀ tì sí nìyẹn. Ẹ̀sìn mi fún mọ́ṣáláṣí náà. Sẹ́wọ̀n pé ńgbà ọmọdé bá méjì bá ń jà sí bọ́ọ̀lù ládùúgbò, ẹ̀ mà ọmọdé méjèèjì rí bẹ́ẹ̀ sì mọ̀ wọ́n rí ládùúgbò náà, wọn ò ra bọ́ọ̀lù lójú yín, òbí rò sí ra bọ́ọ̀lù lójú yín, ẹ yìí síbi wọ́n ti ń gbà, ẹ sì táwọn méjì ń fa mọ́ra lọ́wọ́, èmi mo ní, èmi mo ní, tẹ́ ń sọ̀rọ̀ àwọn gbàjú, ẹ kọ̀ gba bọ́ọ̀lù náà, bẹ́ẹ̀ ju orí àjà ni, bẹ́ẹ̀ gbé pamọ́ nù yàrá ni, ẹ kọ̀ fi bọ́ọ̀lù ń pamọ́ náà síbi tó safe. Ẹ̀ ta ló ní bọ́ọ̀lù? Òǹkàlùkọ́ sọ̀rọ̀ tí ọba lẹ́lẹ́ yọ lẹ́lẹ́ nínú tẹ bá wá rẹ́ni tó ní bọ́ọ̀lù ńlòótọ́ lóòótọ́ tó pọ̀ lòún ní ẹsẹ̀ wá gbé nǹkan ẹ̀ lé lọ́wọ́ òun lọ́jà rẹ̀ nu. But àfa àtọ́lé ọ̀fẹ́ ààyè rẹ̀ kalẹ̀, àwọn ọ̀padà lé, àwọn mọ̀lẹ́bí padà lé, wọ́n ń pè pé kọ́mọ bọ̀ wá round table pẹ̀lú àwọn, káwọn jọ jókòó, káwọn jọ sọ̀rọ̀, káwọn jọ yanjú rẹ̀. Àwọn dẹ̀ ń sọ ní fẹ́ràn kan tí wọ́n pè tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ mọ̀lẹ́bí àwọn ni tá à ń bẹ́ yanjú rẹ̀, á àwọn wà lẹ́yìn ẹ̀. Wọ́n tí ì bá ṣe mọ̀lẹ́bí àwọn kò rọrùn láti pé kó dúró mẹ́yẹn ṣẹ̀rí pàdé ẹ̀ bá lókun, ara ò sì ní rokun, ara ò ní ra díẹ̀. Ní jẹ́ kí mi mọ̀ sí fídíò gbà yẹn pé pẹ̀lú ọjọ́ orí yìí, pẹ̀lú ọjọ́ orí tọ́lọ́jọ́ orí rẹ̀ yìí kéré, kápẹ́ 50 years, kọ́lọ́n sì kọ́ 1,000 years pé ó lò lórí iyẹ̀pẹ̀, ó kù èlò ń bẹ̀ 950 years. Ṣe rí pé kékeré kọ́ ilé mi wọ́n ń rò ó sì láwọn afá kan sí sọ̀rọ̀ nígbà yẹn náà pé ah, mọ́sálásí àti wá lè tó bá àwọn ilẹ̀ rírà tí wá wọ́n tó bá ní. Ẹ wálẹ̀ bá ti dẹ́ ra lẹ̀, ẹ kọ́ mọ́sálásí tó tún lárinrin ju ti ọjà gbó lọ, kọ́ bọ́ọ̀bẹ̀ ọmọ bá tiẹ̀ lọ. Gbogbo táwọn èèyàn ń wí yìí kò wọlé mọ́mọ́ tọ́lé alẹ́ ọkàn. Àwọn tó sì jẹ́ látìlẹ́yìn rẹ̀ náà tó jágbàlagbà, bí bàbá yìí ṣe ń ha ti ń ha lórí mọ́ńbàrí, èmi ò rò pé nìkan kọ́ṣìn rẹ̀ tó gbé máa ń kọ́ṣìn rẹ̀ ni kò yẹ kí àyàn tó bẹ́yẹn. Kọ́dà mo fẹ́ lè pé títu orí mọ́ńbàrí lọ́jọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ tó fẹ́ dákún ọ̀rọ̀ yìí gan, tọ́rọ̀ fi le kaka, tọ́rọ̀ fi le kaka débi wípé ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n fọlọ́pàá gbéra wọn ni bá a ṣe ń gbọ́, gbígbé ni, gbígbé ni. Táyà ń wò pé ó yẹ lè mọ́mú àti alẹ́ tó bá ní kó àbí ẹni bá dìbò yẹn wọlé ńbẹ̀ tí wọ́n bá ní àwọn ọ̀fẹ́ yẹn mọ̀ yóò sì kò yóò fi nǹkan wọ́n lẹ̀ fún yóò kú ńbẹ̀ ni eléyìí ọ̀fẹ́ kú o. Bóyá wàá dá lójú sáká ojúlówó ọmọ Ayílára lòun. Àwọn mọ̀lẹ́bí náà sì dúró tì pé bó sì dáhùn náà lójú sáká pé kò sọmọ ìdílé Ayílára. Ṣùgbọ́n tí wọ́n yà lẹ́nu ni pé àwọn tó jẹ́ òríjìnà ọmọ Ayílára wọ́n wà lẹ́yìn rẹ̀. Ìgbó tún yá, àwọn kọ̀ọ̀kan náà tún já sẹ́yìn rẹ̀ bá a ṣe ń gbọ́. Àwọn yẹn wá, àwọn mọ̀lẹ́bí tó jójú ló wá ń sọ wípé ń rà wọ́n ní o, ojú kòkòrò owó ni o, sẹ̀ǹpá àtàgbé ó kéré àlè mọ àárín yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń rà yìí náà wípé ọmọlé Ayílára ni, ìkọ̀kọ̀ jáde nù wọn kọ́ ṣàlàyé tá ń bàbá rẹ̀. Àfa bísíkìrù dínì láyìí ni, bísíkìrù láyìí ni ìyẹn náà mo ṣe fídíò rẹ̀ jáde. Ọlọ́mọnú ilé Ayílára ni bàbá àwọn ló gbé wọlé. Gbígbé wọlé yàtọ̀ fún pé bàbá rẹ̀ ló bí. Gbígbé wọlé ó yàtọ̀ fún pé bàbá rẹ̀ ló bí. Tákó bàbá rẹ̀ ló gbé wọlé, bóyá Kàdúná lọ́wọ́ àtẹ́lẹ̀ tí wọ́n lọ gbé wá, tá ń bàbá rẹ̀ nínú ilé ní sábúrò bàbá tiẹ̀ ni, àbí bàbá rẹ̀ gangan ló bí, àbẹ́gbọ̀n bàbá rẹ̀ ló bí, àbí bèjì bàbá rẹ̀ ló bí, àbí dòwú ló bí. Ẹwà ní yẹn sìn sẹ́yìn pé gbàmí dẹ̀ máa bẹ tí mọ̀lẹ́bí ó tún pín síbi márùn-ún, gbèsè mọ̀lẹ́bí náà ní igun wo ló bí tó jójú lówó ń bẹ̀. Èmi ò rí fídíò yẹn kọ́ jáde láti fi jẹ́ pé kéèyàn fi ṣe ẹ̀rí. Dẹ́n pàápàá jùlọ, kódà mo wà lára tí ń pariwo pé kí Tọ́lé Àgbọ̀n jáde, àfàtọ́lé Àgbọ̀n jáde kó ṣàlàyé ara rẹ̀, kó lọ lé ẹbí Ayílára bí sì ń ṣe fídíò lórí mọ́mbàrí, tí ń kàyé fídíò tó ti kà lọ́dún, tó ti ṣe lọ́dún, tó ti ṣe lóṣù 6, tí ń kà lórí mọ́mbàrí. Àwọn ti ṣe one and something video, àwọn ṣe kíní kan live, àwọn ṣe kíní kan kíní kan live. Kó lọ lé Ayílára náà, kó lọ sí live tó gbóná ń bẹ̀, wákàtí 2 ọ̀pọ̀ ju o, kódà wákàtí 3 ọ̀pọ̀ ju láti yanjú ọ̀rọ̀. Tẹ̀ sí live kó kárí kó máa wù ọ́, kó máa bí ọ́n pẹ́sẹ̀ ọmọ dáhùn. Ta bàbá rẹ ṣàlàyé fún wọn, kó yanjú ara rẹ. Àwọn tọ́pọ̀lọpọ̀ yẹn wá ń retí káàkiri àgbáyé nù wípé àwọn fẹ́ rí ibi tí lèmọ́mù Tọ́líà gangan tí ó ti dìfẹ́ǹdì ara rẹ̀. Ìrùpẹ́ gbọ́rọ̀ mi yé ẹ̀yin èèyàn, ẹ̀jẹ̀ tuntun àríyẹn sọ yín tí gbogbo ayé wá dúró fún gangan kọ́dé mi tí mò ń sọ̀rọ̀ yìí gangan, wàláhì tí mo dúró fún nù, mo fi fólú ọ̀rọ̀ yìí kọ́ lọ́ mọ́ pa wá, kọ́ mọ́ fà rẹ̀ sí wá, kó sì mọ́ fà rẹ̀ dè wá mọ́lẹ̀, mọ́ gbé wa sọ́gbẹ́ wọn, jíjẹ mímu àmọ́jẹ kò nira. Gbogbo ọ̀nà téèyàn rìn tí fi há, kọ́ lọ́ mọ́jẹ ká há. Gbogbo ọ̀nà téèyàn fi rìn téèyàn fi kúkú òjijì, kọ́ lọ́ mọ́jẹ kúkú òjijì, mọ́ sì fà rẹ̀ dè wá mọ́lẹ̀. Íńtánẹ́ẹ̀tì wà, bí yẹn lọ lóyìnbó lóyún àtúnjọ mọ́ sí lọ náà ni. Mo fẹ́ rí ní tí ó jẹ́ the end ẹ̀, bóyá Tọ́líà ló wà lórí òtítọ́ tí wọ́n fẹ́ àwọn mọ̀lẹ́bí ìfẹ́ yàn jẹ ni, mo fẹ́ rí i.
Bó jẹ́ pé tọ́lá náà ló dúró dorí pé wá gboyè olóyè àárín ní ẹnì pẹ̀lú ògùn tọ́lọ́wọ́n bá Ọlọ́run nípa ẹnì kankan wá. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn bọ̀ǹtáwà wa ń pariwo tó kálukú ń fọkàn sí tàbí ń fojú sí tí ó sì múnú kálukú jùlọ ni pé lè mọ́mù tọ́lé àyè gangan ló lè yanjú ọ̀rọ̀ ara rẹ̀. Kó a fi di pé bàbá yìí Àmọ̀tẹ́kùn tóun wá gbé kámẹ́rà lọ ilé wọn, wọ́n ní àwọn yóò ti lọ jímọ̀, kò sẹ́ni kankan lé. Bàbá yìí fò fọ̀rà, òun súré gbé kámẹ́rà lọ bẹ̀ ń lọ record pé sàárè bàbá lè mọ́mù rèé o, sàárè kìnní kan lélẹ́yìí o, sàárè kìnní kan lélẹ́yìí. Wọ́n ní gbogbo tí ní lórí àpáta ní pé sàárè hàn tọ̀ pé àpáta ti padà wù ń bẹ̀ ní àdésọ. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí bọ́ bàbá lè má mú gangan tọ́líà ńlọ́yẹ kọ́ lọ bẹ̀. Ibà àwọn mọ̀lẹ́bí ti ń pè é, àwọn ò mú níjà ẹlẹ́lẹ́yìí ti tayọ̀ ọjà o, kìí ṣèjà o, kọ́ wá káwọn ọjọ́ jókòó round table. Ọ̀nà tó bá gbà tó fi tan mọ́ Ayílára làwọn fẹ́ mọ̀ tó fi jó original Ayílára. Ẹ̀dẹ̀ má gbàgbé, ẹ rí pé àwọn Ayílára ń pariwo láti ìpìlẹ̀ pé mẹ́ta làwọn o, kò yí kálukú mẹ́ta sángílítì, ìran mẹ́ta ní bẹ́ẹ̀ nílé Ayílára. Ń ṣàlàyé ẹ̀ fún wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ní ìran mẹ́ta ní bẹ́ẹ̀ o, kò yí kálukú o. Wọ́n ní kò yí kálukú dáadáa, ìran mẹ́ta ni. Oríṣi èèyàn mẹ́ta inú ń gbénu ilé Ayílára, èèyàn mẹ́ta sángílítì. Wọ́n láwọn gun ẹrú wà pé àwọn bàbá bàbá àwọn láyé ìjọ wọn ní ẹ̀sìn tọ́pọ̀, àáfàá ni wọ́n, àwọn tí ń mójútó ẹ̀sìn, tí ń mójútó lé, tí ń já kókó fẹ́sìn, tí ń fọ ẹ̀sìn, tí ń fẹ́sìn lábẹ́rẹ́, tí ń fẹ́sìn lóúnjẹ. Wọ́n ní àwọn wà ń bẹ̀ tí wọ́n nígun tiwọn. Wọ́n láwọn kan tún wà tó wá ké lọ́dọ̀ bàbá àwọn tí wọ́n takú tí wọ́n lọ mọ́ gbogbo mọ̀sán dùn mọ́ wọn tí ilé Ayílára dáa. Wọ́n láwọn yìí náà takú ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ayé ìjọ àwọn eléyàn wọn eléyàn kankan làwọn máa káàkún o. Bí wọ́n dáná sí wọ́n fi tiwọn sí wọn ẹ̀ náà kọ́lé bẹ́ẹ̀ ni ó ká kún bálé ayé tiẹ̀ lọ ni ọjọ́ wà ń fámìlì ni. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn wọ́n ní igun ẹrú wà, igun àwọn tó wá kí ó tí ọ̀lọ́mọ wà, àwọn yìí ọ̀lọ́mọ, àwọn náà tó ń bímọ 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 bímọ, ọmọ ló tún wọ̀ lẹ́ǹsìn báyìí. Wọ́n ní igun ẹlẹ́ẹ̀kẹta ní igun ojúlówó táwọn jọ mọ ọkọ tẹ́ pé gbogbo nǹkan tó bá jàǹfààní mọ̀lẹ́bí Ayílára àwọn lẹ́tọ̀ọ́ sí i, àwọn làwọn lè mú nǹkan láti táwọn máa lò ó tọ́ ogun bàbá àwọn ni. Ẹ̀gẹ́ta ní ẹ̀sẹ̀ sọ pé igun lọ́wà pé kò mí nìkan ẹ̀ pé ọmọ inú ilé Ayílára lòun òkúra ilé wa ni wọn ló tún lè túmọ̀, ó lè má túmọ̀ sí wípé òrìjínà ni. Kákìsí àárín dáadáa, kákìsí àárín yẹn dáadáa. Ṣùgbọ́n táwa wá ń jà fún pàápàá jùlọ èmi ni wípé kí lè mọ́mù tọ́lé agẹgọ́ gbé Àmọ̀tẹ́kùn kó gbé kábísanra gbogbo àwọn ẹ̀ bó náà ń pè é ojúlówó ẹran Yorùbá, kó gbogbo wọn kó kó wọn lọ bẹ̀ kí wọ́n pọ̀ bìbà, kó lọ ṣe fídíò ń bẹ́ẹ̀, kó lọ dáhùn béèrè tí wọ́n bí, kó náà bí wọ́n béèrè, kó jọ yẹn jẹ́ ń tù bí nù. Kì í ṣe jà o, kì í ṣe jà o, bíbẹ̀ yẹn ṣe dìbẹ́tì ni o, kò síjà ń bẹ̀ o. Ọ̀nà tó ọgbà tó fi tán mọ́ wa wá proof ẹ̀, yóò sì proof ẹ̀ fún wọn. Àwọn tó ń sì sọ pé bá pẹ́ lóòótọ́ bá lè proof ẹ̀, táwọn sì rí dájú pé ọmọ bíbí ńlẹ̀ ẹ̀lẹ́ àwọn ni wọ́n lọ tán síkè náà máa bóyè ẹ lọ ni. Ṣùgbọ́n ẹ̀rí proof ẹ má jẹ́ atara wa ìpàwọn yìí ọgbà adìẹ bà lókun, aró òrókùn, aró òrádìẹ. Ẹgẹ́ta ní ẹ̀ sìn àlàyé tí mò ń ṣe yìí kó lè yé wa dáadáa ká tó bọ́ sórí ètò, because tá a bá ṣàlàyé yẹn kó yé wa, fíìmù tẹ́ fẹ́ wò ń sìn bábí ẹni pé wọ́n gé e láàrin kan ni àárín ńlá fẹ́ gbọ́. Tábà wá gbọ́ àwọn àfapọ̀ mọ́ òkun rẹ̀ yọ. Ẹ̀gẹ́ta àárín yẹn sìn àti pòdù ni kì í sáì mọ̀ fọlọ́kọ. Ẹjọ́ lè mọ́mọ́ tọ́jà náà ló gbé sórí íńtánẹ́ẹ̀tì, gbogbo àgbáyé ló ti rí ọ̀rọ̀ tẹ́ kí wọ́n yanjú nù yàrá, kí wọ́n yanjú nù mọ̀lẹ́bí pápápá, kí wọ́n parí ẹ̀ kẹ́nìkan kọ́ mọ́gbọ́n ti ń lọ. Òun náà ló gbé sórí íńtánẹ́ẹ̀tì, òun ló gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ṣùgbọ́n fọ́nrán eléyìí tí mo wá rí yìí tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí yìí, ẹ rí i pé arákùnrin mo ṣe sọ fún yín, àáfàá ìdùnnú láyà bọ̀lọ́rẹ́, Amẹ́ríkà ló wà, òun ló ń gbalẹ̀ kí Mọ́ríkàs kọjá. Ìgbà tí lè mọ́mù tọ́ líá tí òun lọ sí ìjọ Mọ́ríkàs pòun fẹ́ lọ wọbẹ̀, wọ́n tẹ̀ ní tí máa ń lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ gan, wọ́n ní máa ń lọ. Wọ́n ní ìmáàmù wa àgbà àfin sọ̀hún, ìmáàmù wa Àbíbùláyà Amẹ́lẹ̀ Tìjàní Ayílára, wọ́n láwọn náà máa ń lọ. So wọ́n lọ jẹ́ ìmáàmù méjì tí máa wá sí ibi ìpàdé ìjọ rọ́bìtọ̀ yẹn. Ẹ jẹ́ ká tẹ́tí lànà yẹn dáadáa o, kó wọ́n mú confusion wá. Sẹ́ẹ̀rí ìjọ rọ́bìtọ̀, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Edo and Delta, wọ́n ní kò sí ìlú tí ò láṣojú lọ́dọ̀ wọn. Yóò wá jẹ́ pé lèmọ́mù Jamiu kan, lèmọ́mù mọ́sálásí Jímọ̀ kan fúnlu kan, lèmọ́mù Jamiu mọ́sálásí Jamiu, irú ọjà gbé ẹ̀ ń sìn, irú mọ́sálásí yẹn ń sìn báyìí, lèmọ́mù ọbẹ̀ ilé ọmọ lọ ẹ̀ bó náà ń pè ìjọ rọ́bìtọ̀.
Ìyẹn tó bá jẹ́ wípé kò sí wàhálà lórí rẹ̀, kò sí pé ìwọ ló yẹ kó jó, ìwọ kọ́ ló yẹ kó jó, tí ò sí nǹkan kan, tí ò sí problem kankan, tó yẹ pé ẹni tí gbogbo wọn gbà pé kó jẹ́, tídìílé fọwọ́ sí, tìlú fọwọ́ sí, tó bá gbà, tí ò sí kò sínú kankan, tí ò sí pé wọ́n petition ara wọn bẹ́ẹ̀, òun ní ọmọ lọ represent gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ níjọ́ lọ́bítọ̀. Ẹ máa di mọ́wọ́ o. So gbogbo ìlú tí wàá gba àwọn ìmáàmù tí wàá ń wá síbi ìjọ rọ́bìtọ̀, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́, wọ́n nílùú kọ̀ọ̀kan ni wọ́n represent. Wọ́n lÓgbómọ̀ṣọ́ nìkan ló yàtọ̀. Ògbómọ̀ṣọ́ ló ní ìmáàmù méjì nínú ìjọ rọ́bìtọ̀. Ibẹ̀ níjọ rọ́bìtọ̀ tí wàá jókòó lé làwọn ti rí pé áá, gbogbo àwọn táwọn ń wá ṣe báwọn represent ìlú àwọn ni. Ó lè jẹ́ pé màmú méjì ni wọ́n mọ̀ represent Ògbómọ̀ṣọ́. Ẹ kí sáà rìn dẹ wọ́n dẹ̀ ní gbogbo àwọn tó lọ síbẹ̀ láti ibẹ̀ yẹn bí ẹni pé bí ẹni wípé àlẹ́jẹ́ lè bóyá látọ̀dọ̀ ọba, àwọn tí ìmáàmù tó bá fọwọ́ sí ẹni wọ́n ń lọ bẹ̀ làwọn á ní ẹ̀ẹ́dẹ̀ rí pé ibi tọ́lọ̀ tí mọ́rọ̀ yẹn rọrùn tó ti yanjú ni wípé àwọn àjọ rọ́bìtọ̀ ti wá sÓgbómọ̀ṣọ́ láti wá ṣe àbẹ̀wò pé kí ní ń ṣẹlẹ̀. Kódà mo tún padà ń wo gbọ́ létà, àlẹ́jẹ́ lè ní o, ìmọ̀ bóyá òótọ́ ni bóyá rọ́ ni, mi mọ̀ bóyá òótọ́ ni bóyá rọ́ ni, àlẹ́jẹ́ lè mò ń gbọ́ ni. Wọ́n nítorí tọ́lé àgàgà wọ́n fi wá, because wọ́n láwọn ń rò ó gẹ́gẹ́ bí mi ṣe gbọ́ ni o, ìrí ìrẹ́fídẹ́ǹsì ẹ̀dìmú bọ̀, mo ti wú gbọ́ rí táwọn kan sọ wípé à torí tọ́líà náà wọ́n fi lọ, pé wọ́n ní wọ́n lérò pé wọ́n ń yan tọ́líà jẹ, pé wọ́n lérò pé wọ́n ń yan jẹ, pé bóyá wọ́n fẹ́ bóyá bí kéèyàn ó má ní bàbá mọ́, kọ́ mọ́ ní bàbá bàbá, kọ́ mọ́ léèyàn tí ó dúró tì í, káwọn mọ̀lẹ́bí wá rí wípé kò lẹ́ni tó lè dúró tì inú fámìlì dáadáa, kó wá dí pàǹpá rẹ̀ pé àfikọ́ yọ káwọn yọ lóye. Ní tèmi ń lérò nìyẹn pé táwọn kan ń sọ pé à ní táwọn ìjọ rọ́bítọ̀ rò gangan nìyẹn pé à bóun ó sì wá máa yan àáfàá yìí jẹ. So gbígbé táwọn gbéra lọbẹ̀ láti lọ tàmọ́lẹ̀ sí tí ń bẹ́ ń bẹ́, ọ̀tọ̀ ni táwọn ro kàn gẹ́gẹ́ bí àlẹ́jẹ́lẹ̀ ń tèmi ń gbọ́ ni o, ìrárí dájú àlẹ́jẹ́lẹ̀ àwọn èèyàn ní sọ. Ẹ̀gẹ́ tí bá ń sin wípé ọ̀tọ̀ ni táwọn rọ́bítọ̀ wá rò pé ń ṣẹlẹ̀, ọlọ́mọlàwá o, ọ̀tọ̀ ni táwọn rò pé ń ṣẹlẹ̀ wípé bóyá lè máàmù tọ́líà. Ẹ̀gẹ́ tààrí yẹn ń sìn yìí, àárín yẹn àwọn lérò pé bóyá lè máàmù tọ́líà wọ́n yàn wọ́n jẹ ni. Ṣùgbọ́n gbà wọ́n bẹ̀rẹ̀ ìṣèwádìí tí mufti ìlú Ìwó wá dìde tí ń ha, tí mufti ìlú Ìwó dìde tí ń ha mọ́ mùdírù, tí ń ha mọ́ gbogbo wọn, tí ń ha mọ́ bàálù, tí ń sọ̀rọ̀, tí ń fan yí pé kìnìkan kìnìkan òtún wọn gbọ́dọ̀ sọ dájọ́ kan, tí ń ha mọ́ kálukú. Ibẹ̀ lọ́la tí wọ́n ń fọ́n kálukú náà wípé àà, ìyẹn a lè wà lórí òtítọ́ kẹ́ni kò tún dúró fún kọ́ máa ha báyìí. Séèyàn lè wà lórí òtítọ́, lórí òdodo? Ẹ wo bí mufti ṣe máa ha o. Kọ́dà mi ní tàn yín, mufti jálá kó bá bàbá yìí. Mufti Ìwó ó jẹ́ kan lára àwọn alákòóbá rẹ̀, torí bàbá yìí ọgbà nímọ̀ràn ọ̀nà tí wọ́n gbà mọ́ra wọn èmi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n yẹ kó sin tọ́lẹ́à wá sí ọ̀dọ̀ bàbá wa ìsìnbí àmàjẹsọ ọba Fọlábí, kó sọ fún Olúwo nígẹrẹ Olúwo, kó sọ fún mufti, kó sọ fún bàbá Wàsírí, gbogbo àti wàá sọ fún bẹ́ẹ̀, kó sọ fún wọn, kí wọ́n wá wá sọ́dọ̀ bàbá wa ọ̀gá ọba Ghandi, kí wọ́n wá sọ́dọ̀ níta ń gbọ́ níta gbọ́ ní tìlí mọ́mọ́ tọ́lẹ́à tó sọ lójú wọn, kí wọ́n jọ wá sọ ń tùbí nùbí, wọ́n lè ṣèrànlọ́ fún bàbá yìí tàbí kí wọ́n bá lólé ayélujára gangan. Ṣùgbọ́n kàkà tí mufti ìlú wo fi ṣe bẹ́ẹ̀, òun dúró ń dúró wípé ntòun bá sọ kò sí ẹnìkan kan tó gbọdọ̀ yẹ, tí ń pàṣẹ fún bàbá ọba Ghandi. Ọlọ́run nígbà bọ̀wọ́ ní sùúrù. Ẹ wàá rí i pé ńgbà tó wá pẹ́ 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 ńlọ àṣírí mufti ń tú. Ogun làwọn fẹ́ kó ṣẹlẹ̀ kan gbògbómọ̀ṣọ́ wọlé, kò yé tọ́líà. Ọlọ́run ló mà kó ayọ̀ lÓgbómọ̀ṣọ́, Ọlọ́run ló kó ayọ̀ o, Ọlọ́run ló kó ayọ̀ yọ ńlẹ̀ Yorùbá o. Tọ́lí ó rò pé torí tòun píọ́lè ni mufti ìlú wo ní fi faraya àsáwọn láníyàn tiwọn. Kílẹ̀ Yorùbá ọmọ tòrò ní mufti ìlú dúró fún, kílẹ̀ Yorùbá ọmọ dàrú wìtìwìtì ní mufti ìlú dúró, mufti Ìwó dúró fún. Tẹ bá sọ̀rọ̀ nípa Yorùbá Nation, òní ọ̀sẹ̀yà gbangba ní ọmọ ha pé kò lè ṣeé ṣe. Tẹ bá ń sọ̀rọ̀ jọrọ bí tàwọn àfa, òní ọ̀ha ọ̀họ̀ pé wọn ò mọ̀wé, pé pòfẹ́sọ̀ wà lọ́dọ̀ òun, dókítà wà lọ́dọ̀ òun. Tẹ bá ń sọ̀rọ̀ ntọ́jọ́ mọ́rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́, òní ọmọ mandate àwọn èèyàn pé ẹ gbọ́dọ̀ gbà, ẹ gbọ́dọ̀ gbà kọ́bọ̀ yọ lèmọ́mù yín gbogbo ọ̀nà ni ẹni bá gbà báyìí báyìí fún yóò tún sọ̀rọ̀ nípa ìpẹ́ ẹ̀yin ẹ̀pẹ́ ẹ̀yin ẹ̀pẹ́ ẹ gbọ́dọ̀ gbà.
Yàbá yẹn, ẹnìkan kan gbọ́dọ̀ yọ lìmọ́mù yín ìwá ẹ̀yìn. Òun ló wá jẹ́ pé ìwà ń jà sí bí ìwà ń jà sọ́hùn, tára wa ń fún kálukú ńlá káyọ̀ ọlọ́gbọ́n pé tí ẹ̀sẹ̀ pọ́ ni tí bàbá ìfẹ́ fà yọ. Ìgbà wá di pé bàbá mufti ń arrange àwọn ọmọ fún Palestine, tí ń arrange àwọn ọmọ, tí ń kọ́ wọn bí ẹ ṣe ń jà, bí ẹ ń kọ́ ẹ ṣe ń sọ pé àwọn ọmọ tí ẹ gbọ́dọ̀ máa gbogbo àfọmọ kí ó gbọ́dọ̀ mọ bí ẹ ṣe ń wẹ̀dò, bí ẹ ṣe ń ja kàràtì, bí ẹ ṣe ń túùtì. Ibẹ̀ lára ń kálukú tí wọ́n ń balẹ̀ pé ẹ̀hẹ́n, ntí bàbá yìí ń jà lé lórí ní l'Ógbómọ̀ṣọ́, ntí bàbá yìí fẹ́ kó ṣẹlẹ̀ nìyí. Ẹgẹ́ tàrí yẹn sìn báyìí, ibẹ̀ ló ń là káyọ̀ lọ́gbọ́n àti wọ́n ń ṣe tún fún bàbá yìí pé ọ̀rọ̀ bàbá yìí fẹ́ sùúrù o, kọ́mọ̀ jẹ́ pé wọ́n bẹ bàbá yìí lọ́wọ́ ẹ̀ láti dalẹ̀ Yorùbá rú ni. Tá a bá wá fura sí lùwó gangan, ẹ wo tọ́ba gangan ń ṣe, ẹ wo tọ́ba wo gangan ń ṣe. Ọba tí ẹ post fíbó náà ló post fídíò ara rẹ̀ ní bí títí ń fagẹdú. Wọ́n tún sọ̀rọ̀ pé gbọ́mọ̀gé kan pàdé gbọ́mọ̀gé pàdé tó ń já yìí síta sọ̀rọ̀ ìjà téèyàn jà lórí íńtánẹ́ẹ̀tì nu. Then tó post fídíò yẹn jáde, sọ́ba gangan ló post ẹ̀ ní ọlọ́mọdé àṣàgbákò ibi ọba ti ń select, tí ń select, tí ń yọ kórópó mẹ́ẹ̀, tí ń rún ewé jọ, tí ń yọgi kúrò mẹ́ẹ̀, tó sì kó sínú pépà, tó sì rólù, tó fi ahọ́n ara yìí tó rólù ẹ̀, tó gbé sẹ́ni tọ́tọ́tọ́ kẹ́nà sẹ́ni post ẹ̀ jáde. Tí èdè ti pẹ́ nìyẹn dúró ju window lọ record ẹ̀ níwájú ẹ̀ gẹ́gẹ́ lẹ́nìyẹn ti record ẹ̀. Ẹ wá rí yẹn. So ibẹ̀ lẹ̀rú tí wọ́n ń ba èmi pé Ọlọ́run máa kó wáyọ́ ń lo Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ẹ wá rí yẹn sí báyìí. So ti mùdírù yẹn, nígbà tí lèmọ́mù tọ́líà tóun pẹ̀lú bàbá wa Bíbù láàmì láti jáde ayélujára, ìmáàmù àgbà àfin sọ̀hún, tí wọ́n ń pàdé níjọ rọ́bítọ̀, níjọ rọ́bítọ̀ fi wá mandate wípé ta ni kọ́ represent Ògbómọ̀ṣọ́ gangan, kó tó di pé bàbá ọba Fọlábí àwọn agbẹjàmọ́ dìde pé tọ̀, ìmáàmù tàwọn leléyìí tí ọmọ sọjú Ògbómọ̀ṣọ́. Sẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé ọba ju lèmọ́mù lọ láyè yẹn? Ń ṣàlàyé ẹ̀ fún wa nísìnyí. Ọba àti lèmọ́mù, lèmọ́mù ń bá ọba fà pé lèmọ́mù fẹ́, ọba fẹ́ yọ òun, ọba sì láwọn ọ̀yọ́ lèmọ́mù padà lé kọyanjú ọ̀rá rẹ̀ ni wọ́n sọ sí. Ẹ̀kẹta ní ẹ̀sìn àtòwúgbọ́ kan kó ní wá bàbá kábíyèsí kó mú owó kan wá, bàbá ní kí n sọ̀rọ̀ owó ni. Ẹ lọ bẹ́ẹ̀ lọ yanjú oró ara yín, gbólóhùn ẹnu lásán ìní ọgbà. Ẹ̀kẹta ní ẹ̀sìn báyìí dẹ́ kí lèmọ́mù ọ padà sílé kó lọ yanjú ọ̀rọ̀ kó lọ. Ìjọ rọ́bìtọ̀ wọ́ wọ́n rubbish wọn, mufti wo rubbish wọn. Ẹ̀yìn pàṣẹ ti lèmọ́mù náà ni o. Ìjọ ló tún wá lọ pọ̀fẹ́ darapọ̀ mọ́ wọn. Lèmọ́mù náà, lèmọ́mù àfi àgbàfẹ́sọ̀ náà wá, ọba sì ní ọ̀yàn lèmọ́mù fún wọn. Ẹ jẹ́ ká kèsà nìyẹn o. Ọba ní ọ̀yàn lèmọ́mù fún wọn. Ọba lè yan lèmọ́mù míì, lèmọ́mù ò lè yan ọba míì f'Ógbómọ̀ṣọ́. Ibi tí lèmọ́mù ò ti ṣàkíyèsí ọ̀rọ̀ nìyẹn. Ẹ jẹ́ n tó àríyẹn sọ. Nígbà ọ̀rọ̀ dàrú sí yìí, tíjọ rọ́bìtọ̀ ní kọ́bọ̀ yan ẹnìkan wá, ọba lè yan lèmọ́mù míì, ọba sì yan lèmọ́mù tẹ̀ pé lèmọ́mù tèmi ni. Ṣùgbọ́n ṣé lèmọ́mù tọ́líà tóun lè bọ́ gbòòrò kọ́ yan ọba míì ipe ọba Ògbómọ̀ṣọ́ mi ní kọ́ represent òun, kọ́ mú kọ́ send òun lọ́bẹ̀, òun ò lè rọ́bà mí yàn? So bí tèmi ti ń pàkíyèsí lèmọ́mù tọ́líà ni ẹ pé ọ̀rọ̀ yìí gba sùúrù ọgbọgbọ́n. Ẹ padà lé ká pé the earlier the better gan látàyè gba bàbá wa ọba Lámídì Àjàgùngbadé ẹ̀gẹ́ ló ti yẹ kí wọ́n yà bá ń pè Jimoh Àjàgùngbadé ló ti yẹ kí wọ́n yanjú ẹ̀ gan. Ọ̀rọ̀ inú ilé ni, kì í sọ̀rọ̀ ta pé lèmọ́mù wa gbé sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀kẹta ní yẹn sì báyìí. Ọ̀rọ̀ tó wá kan ibi tí wọ́n ti lọ síbi pòdà ń pè ibi ìjọ rọ́bìtọ̀ yẹn, ńlọ́wọ́ mú kan mùdírù gbàgbàgbà tó wá kan mùdírù ńgbà yẹn, ọkàn mùdírù ọsẹ wò mọ́ mú mùdírù lára. Lílọ tí wọ́n lọ bẹ̀, àṣẹ tí ìjọ rọ́bìtà pa wípé ìmáàmù ọba bàbá wa sọ̀rọ̀ ti fi ìmáàmù àgbàfin sọ̀hún ránṣẹ́ sáwọn gẹ́gẹ́ bí ìmáàmù àwọn ìlú Ògbómọ̀ṣọ́ tí ọmọ represent àwọn. Ibẹ̀ ni àwọn tọ́líà àti group wọn ti mú mùdírù ní ẹ̀mí. Ṣé mùdírù lọ sọ bẹ́ẹ̀ ni àbí ìjọ rọ́bìtọ̀? Ìjọ rọ́bìtọ̀ lọ sọ, but àwọn frame ẹ̀ pé mùdírù gangan ni mùdírù wọn fèsì sẹtíkẹ́tì ọba yẹn sìn. Mùdírù gangan là ń fẹ́. Ṣé mùdírù lọ ní control rọ́bìtọ̀ ni? Mùdírù kan ló control báwọn aṣíwájú wa mẹ́ta, àwọn yẹn pọ̀ mbẹ̀ rẹpẹtẹ gbàtí pa nìkan wọ́n wà mbẹ̀ tí èsì pa àwọn ni wọ́n ní ìjọ yìí, gbogbo Yorùbá ló ní pátápátá. Agbára mùdírù wọn bàbá yìí ni àwọn nìkan ò lè dáṣẹ pa mbẹ̀. So àṣẹ tó bá dẹ̀ jáde mbẹ̀, ẹ gbà pé gbogbo ìjọ yẹn ńlọpàṣẹ yẹn, kì í ṣe mùdírù náà ìfẹ́sì mùdírù. So mùdírù tí wọ́n fèsì yẹn ń ló mú kí àáfàá yìí wá dìde ibi àtà ń lọ gẹ́gẹ́ ládé yìí. Ṣùgbọ́n tí n bá tọ̀ bí mo ṣe tọ́ wá yẹn, Kò lè yé àwọn tí ó bá wo fídíò láti ìpìlẹ̀ dáadáa, kò lè yé wọn. Kó àti ẹ̀ bá wo fídíò fẹ́rẹ́fẹ́, kò lè yé. Fídíò yìí ò ní yé rárá. Ìní bàbá yìí wá sọ wípé ẹ lè mọ yẹ̀yẹ́ mùdírù o, ẹ lè mọ yẹ̀yẹ́ mọ́ríkàsì. Kí ló dé? Ṣé bá tún ṣe bàbá ń ṣe, kí ló fẹ́ kan ẹ mọ̀ yẹ̀yẹ́ rẹ̀? Lòun náà fi wá ń taná sí ti ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́. Ẹ wá jẹ́ ẹ rí i pé bàbá yìí ń pe àwọn tọ́rọ̀ kan nínú Ògbómọ̀ṣọ́, ń pe gun tọ́líà no igun àwọn gbọ́dọ̀ ń pè é, igun àwọn kọ̀ọ̀kan tó mọ̀ sí inú ìlú àti ẹbí Ayílára ni bàbá yìí ń pè. Àwọn yẹn ń pariwo pé a kí ló dé tí kò pe àwọn, kí ló dé tí kò pe sáyé igun àwọn ìmáàmù tọ́líà? Ọwá lọ́rọ̀ ń bọ̀ ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń pè, bọ́ bá pe léyìí, wọ́n ní kò gbọ́dọ̀ gbọ́dọ̀ jáde. Tó bá pe tọ̀hún, wọ́n ní kò gbọ́dọ̀ gbọ́dọ̀ jáde. Yóò pe àwọn àmì ó láwọn pa àwọn míì, àmì ò gbé call, àmì gbé call, wọn ò sọ̀rọ̀. Ẹ̀kẹta ní ẹ̀sìn wa jẹ́ pé gbogbo ogun ti tọ́líà, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pè, wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ post àwọn fídíò yẹn jáde. Ẹ̀kẹta ní ẹ̀sìn, àwọn gunlé Ayílára, àwọn gómìnà tó ń jẹ́rìí sí tẹ́ ń tọ́lọ̀ lọ́mọ́ra wọn, àwọn ni wọ́n ń gbé fídíò wọn jáde. Ẹ wá jẹ́ ká gbo bàbá yìí àti Àmọ̀tẹ́kùn yìí. Àmọ̀tẹ́kùn yìí ń gbẹnu sọ fún Lìmọ́mù Tọ́líà ni. Ẹ̀gẹ́ tí bẹ́yẹn ń sìn kọ́dà, mo ti gbọ́ bí fídíò rẹ̀ kan tó ní sí owó tòun lòún ṣe. Àìmí ò blame ẹ̀, wọ́n jọ lọ́ba àtìníyàn ọ̀nà tóun mọ̀ tí ń gbà tí fi ń jẹun nìyẹn. Oníṣẹ́ owó lòun ṣe. Ṣùgbọ́n bàbá wa Ridwan, àfáà Ridwan Àbọ̀lọ́rẹ́, èmi ò mọ̀ pé wọ́n ti pe bàbá yìí torí mo follow wọn dáadáa. But fídíò bàbá yìí, first note, mi tí ì gbọ́ gbà mo wá rí, mo fi á ní kí n mú wá fún wa gẹ́gẹ́ bí àdéhùn tèmi ṣe fún wa pé etí bá ti ń lọ nílẹ̀ Yorùbá gbóná fẹlifẹli ẹ̀rí mọ̀mọ́ gbé wá fún wa, tá a sì mọ̀ gbádùn ẹ̀ka fi kọ́gbọ́n. Mo wá fẹ́ ká gbọ́ voice note yìí dáadáa, ká farabalẹ̀ ká gbọ́. Tá a bá wá gbọ́, ká wá sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ kí a tẹ̀ sí i, ẹ jẹ́ ká tẹ̀ sí i.
Ọmọ tí bá béèrè, I don't want any manipulative statement to the extent that you will use to throw away my own question, sir.
I'm not manipulating anything. I'm trying to explain things to you.
Ẹ má bínú, sir. Ìbéèrè ẹ need the explanation lórí tí n bá fẹ́. Is a No.
I don't have to explain. Báwo ni o ṣe ní explain?
Ṣé rí ọ̀rọ̀ tẹ́mi béèrè yẹn?
Èyí tó ń kọ́ wàhálà ni mò ń sọ yẹn.
Ìyálóde ló ń bè lọ́wọ́ ìyá tó bí ìmáàmù ń jọ́nà, ìyá tó bí ìmáàmù gẹ́gẹ́ ń jọ́nà pé ẹ sọ fún wa, ẹ̀yin lẹ́lẹ̀ yọ ìmáàmù nù tó wà yìí. Ǹjẹ́ bí wọ́n sílé Ayílára? Ìyá tó bí ìmáàmù gbọ́dọ̀ wá sọ ń jọ́nà pé àwọn ò bímọ sílé Ayílára. Ǹjẹ́ gbọ́ abẹ́ gbọ́?
Ṣe rí kó lè yé wa dáadáa o. Àwa tá bá jẹ́ pé a jẹ́ àlejò sí fídíò yìí, ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́, tàbáwa tá à ń gbọ́ fídíò ní ìdákúrekú tí a gbọ́ léra wọn bí ṣe ń ṣẹlẹ̀, bí ṣe ń ṣẹlẹ̀, tá a mọ̀ gbọ́ léra wọn, ọ̀rọ̀ yóò fẹ́ rújú. Ṣe jẹ́ kí n ṣàlàyé fún wa kó lè yí wa láti bẹ̀rẹ̀. Bàbá yìí ní Àmọ̀tẹ́kùn Oòduà. Àmọ̀tẹ́kùn Oòduà yìí ọjà gbẹnusọ fún lèmọ́mù Tọ́líà tó wà láàrin tó wé láwà níyì, ọjà gbẹnusọ fún un. Then bàbá tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí ní àáfàá yìí wà nàbọ̀lọ́ lamẹ́ríkà tó lóun jẹ́ ọmọ Mùdírù Mọ́ríkàs. So òun ní ń pe àwọn Ògbómọ̀ṣọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, igunlé Ayílára, igun àwọn àáfàá àtànà tí wọ́n máa ń pa rẹ̀, igun lèmọ́mù Tọ́líà, òun ní ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. But òun àáfàá yìí pẹ̀lú Àmọ̀tẹ́kùn Oòduà ni wọ́n jọ ń sọ̀rọ̀ sí báyìí kó lè yé wa dáadáa o. Sọ ẹ jẹ́ ká máa bá ètò lọ kó lè yé wa láti ìpìlẹ̀, kó má dàrú mọ́ wa lójú.
Kí ìyálóde ọ̀hún jẹ́ wá pé ìyálóde. Kí ìyálóde wá sọ wípé tí wọ́n sọ yẹn pé òótọ́ ni.
Mo lérò pé ọmọ Ògbómọ̀ṣọ́ ní lẹ́yìn, àbí?
Ẹ lérò pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ọmọ Ògbómọ̀ṣọ́ gangan ni mẹ́ni.
Ẹ̀hẹ́n, mo ń béèrè ní ọmọ Ògbómọ̀ṣọ́ ọgbọ́n ní
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mẹ́ni. Ìlú ọmọ Ògbómọ̀ṣọ́ ni mẹ́ni. Ìlú Ògbómọ̀ṣọ́ mo gbé.
Ok, kò sí.
Then mo tún fẹ́ kí nǹkan kan yé wa, àwa táwọn wo fíìmù yẹ kó yé wa dáadáa láti ìpìlẹ̀. Tá a bá wá ń gbọ́ òun wọn lọ, tá à ń fetí sọ̀rọ̀ tí wọ́n ń sọ, kó lè yé wa dáadáa délẹ̀. Wọ́n sọ pé lèmọ́mù Tọ́líà, lèmọ́mù tó wà láàrin, pé wọ́n ti gbé màmá rẹ̀ lọ sáàfin rí, bóyá náà ló mọ̀mọ́ ẹ̀ lọ sáàfin láti lọ sí àfọ̀mọ́ wípé ọmọ bíbí inú ilé Ayílára lòun, inú ilé Ayílára ni màmá òun bí òun sí. Ẹgẹ́ tí bẹ́ẹ̀ ń sìn láti lọ ṣàfọ̀mọ́. Wọ́n wá ní màmá gangan sọ wípé àwọn òbí lèmọ́mù Tọ́líà sínú ilé Ayílára ọjọ́ tí wọ́n á jù láàrin bí o. Wọ́n ní àwọn àáfàá kan sọ. Then lèmọ́mù gangan, mo ti gbé fídíò rẹ̀ jáde lẹ́yìn. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Tá a bá wo fọ́nrán tuntun yìí tán, ẹ jẹ́ ká máa wo fídíò lọ sẹ́yìn. Ẹ bá bi tí lèmọ́mù gangan ti sọ̀rọ̀ Wípé tí àwọn èèyàn ṣe, àwọn àfáà tó wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n ṣe tó dùn òun jù láyé, ó ní pé tí màmá òun ò sọ, tí a ní màmá òun sọ pé màmá òun ò sọ pé òun ò bí òun sílé Ayílára, táwọn èèyàn wá sọ wípé màmá sọ pé òun ò bí òun sílé Ayílára. Ẹ̀gẹ́ta àárín yẹn sì, àárín yẹn ní wọ́n fà lọ́wọ́ o. Wọ́n ní wọ́n gbé màmá Tọ́líà, àbí màmá Tọ́líà gan ló gbé màmá rẹ̀ lọ sáàfin, pé màmá sọ wípé òun ò bí lè mọ́mù Tọ́líà sínú ilé Ayílára. Tọ́líà ń prove wípé inú ilé Ayílára ni màmá sọ pé òun bí òun sí. Àfa Àbọ̀lọ́rẹ̀ yìí àti Àmọ̀tẹ́kùn Oòduà ni wọ́n jọ ń fà báyìí sí pé ṣé lóòótọ́ ni wọ́n màmá Tọ́líà bí Tọ́líà sínú ilé Ayílára, ṣé bẹ́ẹ̀ lẹ́ sọ láàfin àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká wá follow ètò kó ní ó yẹ kó yí wa dáadáa bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ṣé mùsùlùmí lẹ́yìn ni àbí Christian? Èwo lẹ́yìn ṣe náà?
Christian lèmi.
Christian ni. Ọ̀dà náà, ẹ jẹ́ wá béèrè mi báyìí sìn. Àkọ́kọ́ ni pé
Ẹ number one, bọ̀ bọ̀, ká tó béèrè ń bọ̀ ń bọ̀. Èmi, you know I'm a media man. Kéèyàn tó lè pè mí pé mo fẹ́ investigate lọ́dọ̀ rẹ̀ àti mo fẹ́ ṣe kí ni, because ohun mi ò kàn ní fún ohun mi lẹ̀ kí n kà máa sọ̀rọ̀ just like that. You have to call me first láti sọ fún mi pé a máa ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ o lọ́jọ́ báyìí. Tí mo bá ready àti sọ, máa sọ. You can just call me like that. Èmi ò sọ màá sọ̀rọ̀ o, wọn kò dá kéde bọ́sẹ̀ máa ṣe nìyẹn. You are a media person, I'm a media person. I can't just call you kí n sọ fún mo fẹ́ investigate ìtàn.
Ok, so ẹ má bínú, ṣé torí ẹ lẹ́yìn sọ pé manager yẹn ló sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní àbí kí ló ṣẹlẹ̀? Mi ò understand àárín yẹn ni.
Ẹ mẹ́ni tó ń pè mí, ẹ̀yàn kan lè pè mí just like that.
Ok, ìyẹn lẹ́bi sọ pé manager yẹn ló sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó sì jẹ́ iná lẹ́yìn sọ̀rọ̀ àbí?
Yeah.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Yeah.
Ó yé mi, ó yé mi, kò sí wàhálà, ìyẹn ò sí problem.
Ọ̀ya.
Kò sí problem.
Ọ̀ya, mo ń gbọ́.
Ìbéèrè àkọ́kọ́ sà, ǹjẹ́ ẹ súnmọ́ àwọn tí ó sọ pé ìmáàmù Tọ́lẹ̀ kì í ṣọmọlé Ayélujára, ǹjẹ́ wádìí kankan lọ́wọ́ wọn rárá?
Ah, gbogbo ìgbà wọn máa sọ pé anybody tí ó bá ní nǹkan kan tó fẹ́ sọ against ìmáàmù Ògbómọ̀ṣọ́ tàbí ẹni tó bá ní contribution ti tiẹ̀, kò ń jẹ́ pé mo kàn blog àbí mo kàn ṣe program lẹ́gbẹ̀ẹ́. I have my own office. Mo ti challenge wọn several times pé ẹni tó bá wà fóun lọ́rọ̀ tó ń fẹ́ sọ, kí ó ń tọ̀ fún kó wá sọ́fíìsì mi tàbí kó pè mí.
Ok.
Àwọn bá yẹn pèsè sí wọn.
Ó yé mi, ó yé mi.
Ẹ tí mo discover several times ni pé anytime táwọn àbátẹ́ bá fẹ́ fi wọ́n léèrè ọ̀rọ̀, ìṣe tí wọ́n fi sọ̀rọ̀, èébú àtìpè ni wọ́n máa ń ṣẹ́.
Àwọn wo àti àwọn wo àtàwọn wo ló ti kú lọ́dẹ̀ ṣe?
Àwọn ìkẹ́kọ̀ọ́ tó fẹ́ yọ̀ máa mú yẹn. wọn àrẹ́dí àti sọ̀rọ̀.
Kí ló ń fọ àwọn tẹ̀ sọ yìí? Ẹ náà, ẹ má bínú sà.
Wọ́n pọ̀, gbogbo wọn.
Mọ̀ bọ̀ sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, mọ̀ bọ̀ sà, ẹ ní sùúrù sà. Nígbà tí a máa sọ ọ́ sí ẹ ní èyí tó yẹ kán wá accept challenge tẹ fún wọn, àti bóyá kán pè wọlé kán wá sọ tẹnu wọn, èébú àtẹ̀pè náà máa ń throw against yín. Bí àìkan ìkejì àbí kẹta, èwo nínú wọn lẹ lè dárúkọ tẹ lè?
Èmi ò lè máa kó gbogbo ọkọ̀ wọn jọ, but I know pé mo ti challenge wọn several times. Mo tún ti sọ fáwọn àbí nǹkan pé kí wọ́n wá pàdé mi lórí TikTok. Tó ẹ̀ pé TikTok, a lè máa sọ̀rọ̀ direct, tó kálukú ọmọ àmọ́ ẹ̀rí wa.
Bẹ́ẹ̀ni, yeah.
I've said it severally. Ẹni tó bá ní anything tó contradict sí tí mò ń sọ àti fáwọn ẹ̀rí tèmi ní tèmi ń sọ kí wọ́n wá, bí ẹni tó bá mọ̀ pé òun ní ìkẹ́kẹ́ tó ń fi lè wá sọ́fíìsì mi tó máa jókòó, tèmi náà máa jókòó. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ investigation débi pé mi ò nílò láti tẹ̀sẹ̀ gbẹ́ lómi wá tó tó di pé màmá mẹ́rin rẹ̀.
Ok, ẹlẹ́kọ̀ọ́kọ́ yẹn, ṣeun gan. Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ́ọ̀sì ẹ ti sọ pé ẹ lè dárúkọ ẹnì kankan nú àwọn tí wọ́n ṣépè àbí tán bú èbú, ẹ ṣáà mọ̀ pọ́n ṣépè.
Gbogbo wa la mara wa, àjọ mara wa ní.
Ok, kò sí wàhálà, ẹ jẹ́ mọ́ra. Ok. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó wá sọ́dọ̀ yín tó jẹ́ ọmọlé Ayélára, láwọn ogun tí ó sọ pé ọmọlé Ayélára pọ̀, ọmọlé Ayélára ni wọ́n. Ṣé ẹ pè wọ́n tó fi wá sọ́dọ̀ yín ni, àbáwọn náà pè yín tó fi wá sọ́dọ̀ yín tó fi wá grant interview pẹ̀lú yín? Ẹni àkọ́kọ́ tí wọ́n dárúkọ, mọ́ bọ̀ sà, ẹ jẹ́ ń dárúkọ ẹnìkan kẹ́ lè mọ channel tẹ́ máa sọ̀rọ̀ gbà. Ẹni àkọ́kọ́ tí màá dárúkọ ní àfa Zikrullah. Sẹ́yìn lẹ pè wọ́n tó fi wá sọ́dọ̀ yín ni, àbí àwọn náà pè yín pé àwọn fẹ́ wá sọ́dọ̀ yín wá grant interview?
Lọ́bọ̀ Síkírù láì dẹ́ sọ yẹn recently nìyẹn, á lè bẹ̀rẹ̀ pẹ̀lú recently, á bẹ̀rẹ̀ látẹ̀yìn mi náà.
Ẹ̀yin ò má ta, ẹ̀yin lè gbé ibi tó bá wù yẹn tí tó bá mú wá nìyẹn. Mọ́ bọ̀ sà, mọ́ bọ̀ sà, ẹ má bínú sà.
If you want to
Ẹ mọ tó fà, ẹ mọ tó fà, ẹ mọ tó fà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù.
It's like you have your own
Ẹ má bínú sà. No, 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 no. Ṣẹ́rí, èmi ò kọ́ anywhere tẹ́ bá ti fẹ́ gbé nínú àwọn tẹ́ ti investigate àbí tẹ́ ti interview, but my own point of view is that this is the last person that I called.
By myself. You understand? Mo dẹ̀ wo fídíò wọn lọ́dọ̀ yín àti ibi tẹ́tí jọ sọ̀rọ̀ ní mọ́sálásí gan tẹ́jọ ṣe fídíò báyìí. You understand? Bí ó tẹ̀ ju bí few seconds lọ. So mo ìdí tí mo fẹ́ béèrè Àfáà Zikrullah lákọ̀ọ́kọ́ ni pé Àfáà Zikrullah jẹ́ nìkan tèmi ti rí pé ọ̀tọ̀ ni tí wọ́n sọ tẹ́lẹ̀, ọ̀tọ̀ ni tó wá sọ lọ́dọ̀ yín. Ló fà á tèmi fi ń béèrè.
Bó ṣe rí náà nìyẹn.
Mọ́ bọ̀, ló fà á tèmi ṣe béèrè pé ṣé Àfáà Zikrullah ẹ̀yin lẹ pè wọ́n kó wá sọ́dọ̀ yín wá ṣe interview ni àbí àwọn náà pè?
Ẹ ṣeun. Ok, tó bá gbé bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀, kò sí èsì mi ò lè bẹ̀rẹ̀ ńbẹ̀ńbẹ̀.
Okay, sir.
Mo rò bí níjọ́ tí wọ́n wà ní Central Mosque ọjà Agbó. Èmi àtàwọn àbìtìrì lọ́ọ̀yà ti mara tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi bọ́ọ̀lù. Ẹ pé mo sọ pé mo kò mọ̀ sọ di mi.
Of course.
Mo ti mọ àfáàsìkò láì ní ìsìn, yóò ti máa lọ báyà bí 10 years. Now, ẹjọ́ tí wọ́n wà lọ́jà Agbó, ẹgbẹ́ bá mọ wo program mi dáadáa, èèyàn wà pé lẹ́kọ̀ọ́ kan mo máa lọ sí mọ́sálásí ọjà Agbó, especially tó bá bọ́ sí pé bóyá wọ́n ń ṣe nǹkan kan àbí bóyá àwọn àlejò kan wá, mo máa lọ síbẹ̀. Lọ́jọ́ tí mo lọ síbẹ̀, mo discover pé àfáà Síkírù láì àtẹ̀gbọ́n wọn, mo rí pé wọ́n wà ní ọjà Agbó. Before then, àfáà Síkírù láì wọ́n ti ṣàwọn fídíò tí gbogbo àjọ rí tí wọ́n sọ̀rọ̀. Mo nílò láti súnmọ́ wọn láti sọ pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin la tó rí bí nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ pé mi ò ní máa gbẹnu wọn sọ̀rọ̀. You can call him by yourself láti investigate.
Ẹ mọ nǹkan, Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan sà. Ṣe rí, at this point, ẹ lè gbẹnu wọn sọ̀rọ̀. Ṣe mọ ìdí tí mo fi sọ
Ẹ lè gbẹnu wọn sọ̀rọ̀. Ìdí tí mo fi sọ
bẹ́ẹ̀? Ẹni sùúrù sà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, mi ò mọ bí ẹ wo fídíò mi tí mo ṣe last, torí mo mọ̀ pé máa wo fídíò mi dáadáa. Fídíò mi tí mo ṣe last, ok, kò sí wàhálà sà. I called him by myself and all the pick call mi lẹ́yìn tí mo dárúkọ mi tán, and he just kept silent, saying nothing. Láti bàbá ti gbọ́ pé mo dárúkọ ara mi pé mo ń bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ àwọn series of questions lọ́wọ́ wọn nínú fídíò, nínú audio yẹn, and he could not make an iota of statement. He could not make a statement.
Ẹ wọn àfẹ́ sọ̀rọ̀ ni.
Kí ló tán lè sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé wọ́n ti pé méjì?
Let me tell you.
Ẹ ká farabalẹ̀ ká ọ̀dà sàlàyé yẹn dáadáa o. Ẹ rí i pé wọ́n ti tún mú ẹnìkan mọ́ra. Àmọ̀tẹ́kùn Oòduà lélẹ́yìí, òun ló ń sọ ọ̀rọ̀ fún Tọ́líà, ẹ̀fà Tọ́líà, àfa Àrìdùwárù láyà bọ̀dọ̀ eléyìí tó wà l'Amẹ́ríkà tó ní wọ́n ń rubbish Mudiru Markaz, òun náà sì wádìí rẹ̀. Lèmọ́mù Tọ́líà ló wà láàrin yìí. So ẹnì kẹta tí wọ́n ń sọ̀rọ̀ ń sìn lé lórí àfa Síkírù láì jẹ́ ń sọ yẹn ń sìn báyìí, original ọmọ ilé Ayílára ni wọ́n pò òun. Wọ́n ní gun àwọn original lọ wà. Ẹ̀gẹ́ tí báyìí ń sìn yìí, bóyá original pàpàǹbele ni, bóyá kẹsàn original, àárín yẹn òye mi náà tó bẹ́ẹ̀, but òun ti kúrò lára àwọn tẹ́lá àwọn ọmọ original ní sìn, ó ti bọ́ sọ́dọ̀ ìmáàmù Tọ́líà. Ìní wọ́n ń sọ ẹ pé ibì kan ló wà tẹ́lẹ̀, ó ti tún cross sí ibì kejì. Ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn báyìí, bó ti cross ibì kejì, kó fi lè yé wa dáadáa. Àáfàá Síkírù láì yẹn ń sìn, ọmọ inú ilé Ayílára lòun. Bóyá original wá ni, bóyá original kọ́, ẹ máa bá ètò lọ.
Ní pick call mi lẹ́yìn tí mo dárúkọ mi tán, and he just kept silent, saying nothing. Láti bàbá ti gbọ́ pé mo dárúkọ ara mi pé mo ń bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ àwọn series of questions lọ́wọ́ wọn nínú fídíò, nínú audio yẹn, and he could not make an iota of statement. He could not make a statement.
Ẹ wọn àfẹ́ sọ̀rọ̀ ni.
Kí ló tán lè sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé wọ́n ti pé méjì?
Let me tell you something. In we listen in investigation, ẹ lè pè èèyàn. Kéèyàn ò decide láti sọ̀rọ̀ willingly ni. Yíyí ọlọ́pàá bá mú yàn lọ sí station. Ẹ̀yin lè sọ wípé mi ò ní sọ̀rọ̀ títí tí màá fi rí lọ́ọ̀yà mi. It's not a crime.
It's not a crime, of course, but the thing is that
Ẹni tó bá wù ó lè gbà kó wọ́n sọ̀rọ̀. Ẹni tó bá wù lè má sọ̀rọ̀.
Ẹgẹ́ tiẹ̀ now, àárín ibi tẹ́mi wá fẹ́ ká mọ́rọ̀ lé lórí ìsìn ni pé àfáà Síkírù láì ṣe fídíò jáde ńgbà kan, mímọ̀ bí ẹ rí fídíò yẹn. Kí ló ẹ gbé wà lórí fídíò yẹn ni pé mọ̀ bọ́sà nítorí wà lórí fídíò yẹn ni pé wọ́n sọ lẹ́nu wọn pé ìmáàmù Tọ́lẹ́ wọn kì í ṣe ọmọ nílé Ayílára. You understand? Wọn kì í ṣe ọmọ ní Ayílára. So later, ẹ bá dẹ̀ rántí, àfáà Síkírù wà náà tó kó lọ sí Ìbàdàn láti inú mọ́sálásí ìjà gbóngbà tó wá kó àti bàbá ń gbà yẹn tó kó wọn lọ sí Ìbàdàn. Nígbà tó ń lọ kóòtù báyìí, mo yí ìgbà táwọn tó gbé wọn lọ kóòtù yọjú, ó tó di pé wọ́n kúrò nílé ẹjọ́ yẹn. Làfáà Síkírù láì ṣe fídíò pé ẹni yóò kí ń ṣọmọ nílé Ayílára. You understand? Jẹ́ ẹgbẹ́ fídíò yẹn gbà yà bẹ́ẹ̀ gbọ́.
Ọ̀sẹ́ni tí ò gbọ́, èmi náà post yẹ.
No, mi ẹ tẹ fún àwọn tó bá gbọ́ lẹ́yìn lèmi tẹ̀ ń sọ ẹ gbọ́ ẹ dẹ̀ post ẹ, ẹ ṣeun gan. Now,
Àdébà tí wọ́n fi lè mú post yẹ mú pọ̀ nìyẹn.
Of course. Now, àfáà Síkírù láì yẹn, ó wá padà di ẹni tó wá sọ́dọ̀ tí wọ́n wá ń sọ pé ìmáàmù Tọ́lẹ̀ ọmọ inú ilé Ayílára ni wọ́n.
Ẹ lè sọ pé you are a media person. In the aspect of a media person, can such a person be used as an evidence for a case? Yes or no?
Mr. Ridwan.
Yes, sir. I need a yes or no answer fún yẹn, sir. Kẹ́ tó
No, I'm coming, I'm coming, I'm coming. I will explain. Ah, sílé ẹjọ́, let me explain myself.
No problem, sir.
Wọ́n ní ajá tó rí ni tó ń jùrù ó nídìí. Ajá tó tún rí ni tó ń gbó ó tún nídìí. Ètò ṣẹlẹ̀ sí àáfà Síkírù Láì. Àáfà Síkírù Láì tí wọ́n ti jáde wá sọ lórí fídíò mi. Kí wọ́n sọ mbẹ̀? Wọ́n ní nígbà tí màá mú jẹ.
A random guy in a restaurant bathroom changed my
Lọ́jọ́ tí bàbá fún Bàṣírù àná wá kú tí wọ́n ń ṣe ìnáwó, àwọn pàdé Ṣùbẹ́rù lọ́ba níkà onírú àgbáyé. Ọwọ́ sọ fáwọn àbíkọ́ àáfà náà wà, àáfà Síkírù Láì wà lára àwọn tó du ìmáàmù. Ọwọ́ sọ fún àáfà pé nígbà tí wọ́n jí àáfà báwọn tó bá ọmọdé Ayílára kankan. Then ìjà tí ń wà nínú ilé Ayílára, àwọn ìjà tó ń wà bẹ́ẹ̀ ó ní wípé number one, àwọn àkànjókòó ní ìjókòó wípé tí nǹkan bá ti ń wọlé sí mọ́sálásí ọjà gbó, ìmáàmù gbọ́dọ̀ kọ́kọ́ máa consult àwọn alágẹ́gẹ́ bíi family kó tó di pé máa mo take any step. Now àwọn ọ̀rọ̀ yẹn ti wà lẹ̀, àwọn kan nù wọn ẹ̀ afẹ́ lọ Mọ́kà, a ní passport, àní passport ẹ̀ wọ́n tó lọ́ọ́ bá débẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, àkọ́ mi.
Gbogbo yẹn Ṣẹ́rí mo máa fún
Má bọ̀rọ̀ mi sílẹ̀ ọkùnrin, let me talk
No, kì í ṣe pé mo ń fọ̀rọ̀ sí lẹ́nu. Ṣẹ́rí mi tẹ́ ẹ ń sọ̀rọ̀ lọ yẹn, ẹ sọ statement
Mo mọ̀, I'm still coming to that what I'm still coming to the question you asked me.
Yeah, because I still got more questions.
No.
Ọmọ yìí náà ṣì máa béèrè béèrè lọ́wọ́ mi, so I want you to go straight to the point.
Mo tọ́ bá tiẹ̀ pé mo lè má béèrè béèrè.
Okay, sir. Okay, sir.
Now àwọn ọ̀rọ̀ yẹn ti wà nílẹ̀ tí wọ́n ti ní àwọn iṣu kékeré yẹn. Now ìjà tí Ṣùbẹ́rù ọ̀dà àáfà Síkírù mọ̀ torí Ṣùbẹ́rù ògbélé ọ̀dà àáfà Síkírù mọ̀. Now wọ́n wá tún béèrè lọ́wọ́ ẹ tó dùn pé àtọ́mọlé Ayílára nìyẹn. Ibẹ̀ wọ́n ti introduce àáfà Síkírù láì sí pé àwọn ọmọlé Ayílára, ara àwọn tó contest òun ni àáfà Síkírù wa, torí pé Ṣùbẹ́rù lọ́ba níkà òkú fẹ́ẹ̀ kan fẹ́ kí wọ́n jẹ ìmáàmù pẹ̀lú ọ̀rọ̀ onílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, because òun ní candidate tiẹ̀. Tẹ́ bá lọ wọnú ọ̀rọ̀ tẹ́ jọ sọ, òun náà sọ ń bẹ̀ bóun ló ń kọ́kọ́ raise motion pé kí wọ́n máa fi ìmọ̀ jẹ́ oyè, kí wọ́n máa lo family mọ́, torí pé òun ní candidate tóun fẹ́ kó jẹ́ ìmáàmù tí wọ́n gbé lọ́ba níkà wá sínú.
Ẹ ti dáhùn ìbéèrè tèmi, ṣe níbi tẹ́ ẹ lọ yẹn.
Mo gbọ́.
Ah, there is
Iná máa sọ ní ẹ bá báyìí.
Mo ń bọ̀ sà, ṣe rí èmi ò ní fẹ́ kí Mo ń bọ̀, ẹ máa dáhùn àárín yẹn.
Iná mo fẹ́ dáhùn.
Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ọ̀rọ̀ tí ò jọ mọ́ ti máa béèrè. I don't want any manipulative statement to the extent that you will use My own question, sir.
I'm not manipulating anything. I'm trying to explain things to you.
Ẹ má bínú sà, Ìbéèrè ẹ need the explanation lórí tí n bá fẹ́. It's a choice now.
I don't have to explain.
No.
Báwo ni o ṣe ní explain?
Ṣe rí ọ̀rọ̀ tẹ́mi ń béèrè yẹn.
Èyí tó kọ́ wàhálà ni mò ń sọ yẹn.
Ibi tẹ́ ẹ lọ yẹn.
Èyí tó kọ́ wàhálà ni mò ń sọ yẹn.
Ẹ bọ̀, mò ń bọ̀ sà. Ẹ bọ̀ sà, mo fi sọ báyìí. Ìní fẹ́ kẹ́ ẹ lọ sí ibi tó jẹ́ pé ẹ ti paint tẹ́lẹ̀ fáwọn èèyàn lórí nǹkan tẹ́lẹ̀. Kẹ́ máa ti bọ̀ nú ọ̀rọ̀ ó jẹ́ pé àwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn.
No, irú ọ̀rọ̀ gbọ́dọ̀ tẹ́ ní ni mo ṣe ń sọ yẹn.
Maybe valid Okay, now
Ibẹ̀ lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀.
Mo ní Ẹ má bínú sà, ẹ tí ẹ má bínú sà.
Ibi tí mo sọ yẹn gangan. Ibi tí mo sọ yẹn gangan.
Mo fẹ́ kẹ́ mú
Genesis of the problem from that place ni.
Point yẹn sà, point yẹn ni pé afa Zikrullah, àwọn lẹni tí ń pé wọ́n kó wọn láti ọjà ọba gẹ́gẹ́ bí ẹni tí ò support ìmáàmù. Wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó Ẹ gbogbo bẹ̀yẹn ó ti gbọ́ Wọ́n ti Àwọn èèyàn ti gbọ́ gbogbo yẹn tẹ́lẹ̀.
Ẹbí tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àlè kò ká jump síbi. Àlè jump síbi. Àlè jump síbi tí wọ́n ti lọ sí mọ́sálásí ọjà àgbó tí wọ́n ti mú wọn àbí tí wọ́n ti lù wọ́n láì sọ ọ̀kan tó ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀.
Okay, go ahead, kẹ́lẹ̀ wrap it up because what you want to do. Yes, sir.
Now ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ wọ́n ti pàdé. Tí Ṣùbẹ́rù lọ́ba ní ká sí promise àbá Síkírù pé torí Ṣùbẹ́rù náà fídíò rẹ̀ bẹ́ẹ̀ ló sọ pé àbá Síkírù làwọn jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Now wọ́n ti wá jọ gbà pé lọ́ba ní ká sọ fún òun máa gba ìmáàmù yẹn lọ́wọ́ ìmáàmù àgbà lóògùn máa sọ fún àbá Síkírù. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nù. Ibi tí lọ́ba ní ká ti wọ inú ọ̀rọ̀ ilé Ayílára nìyẹn. Now àbá Síkírù tó sọ ẹ bá gbọ́ àti lọ́ba níkà pé àwọn làwọn gbé dẹ́kun sọ̀rọ̀ sọ̀rọ̀ kan lu Ògbómọ̀ṣọ́ pé kọ́kọ́ broadcast ọ̀rọ̀ yẹn lọ ibi tí ọ̀rẹ́ ti bẹ̀rẹ̀ tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ìmáàmù rẹ̀ sọ máa lé ọjọ́ máa lé ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tí èèyàn fẹ́ jójó oníjó Àbí tí a bá fẹ́ jó síbò lù ẹ lù ẹ jó bọ́ bá ti wù yín ni, bọ́ bá ti wù, bọ́ bá ti wù, bọ́ bá ti fẹ́ lù inú òṣèlú lù rẹ̀ ọ̀tẹ̀ ni wọ́n bá débẹ̀. Lọ́yìn gbà tọ́rọ̀ wọ́n ní ìmọ̀tú ìmọ̀jọ gbogbo dé ìbára nílé ilé tá a bá fi itọ́ mọ ìrì ní òwò.
Ẹ ti dáhùn béèrè mi sí o.
Lọ́yìn tó bá àbá àsìkírù tí wọ́n jọ tó, àwọn ni wọ́n mọ̀ tí wọ́n ti jọ tó tí wọ́n fi ní ìmọ̀mù ẹ̀sọ́ lé.
Ntọ́ nǹkan bá tó, ẹ ti dáhùn béèrè mi sà.
Kí ni ìbéèrè yín sà?
Mo ní ẹni tí ó bá jáde gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe jẹ́ medialist, you understand, ẹni tó bá jáde lórí social media tó dẹ̀ ṣe fídíò jáde, ẹ̀yìn kan dẹ̀ rí fídíò yẹn, you understand, tó ní ẹnì kan o, ó dẹ̀ lọ sọ́nlé ẹjọ́ pé ẹnìyàn kì í ṣe ọmọ inú ilé kan, you understand? Ó wá padà tó wá jáde wá sọ pé ọmọ inú ilé yẹn lẹni yẹn lẹ́nìí, ǹjẹ́ a lè lẹ́ni yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ rí lórí social media mọ́ tí ẹlẹ́rìí?
Why?
Oh, a lè ló lẹ́lẹ́rìí lórí social media after tó bá ti sọ ọ̀rọ̀ tó takora wọn.
A lè lò. Tó sọ̀ wá ní fóun ṣe àṣe.
Now,
Because lẹ́gbẹ̀ẹ́ ní bọ̀ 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 kẹ́tọ́ lọ bẹ̀ yẹn irú ọ̀ ìbọ̀ náà. This is the same àbá àsìkírù yìí. Ṣé ẹ ti wo fídíò mi tí ìmáàmù ti lọ sílé wọn nígbà tí ìmáàmù kọ́kọ́ jẹ ìmáàmù?
Mi ò ní ìdí gbogbo yẹn.
Ẹ you need it. Tọ́jú bàbá àsìkírù yìí.
Tó jẹ́ mi lógún.
Ìbọ̀ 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 ìbọ̀, you need it. Òun náà òun náà wà fún ìmáàmù ìbọ̀ ìbọ̀ ìbọ̀. Ibi ní ìtú, ibi ní ìtú.
Ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí.
Òun ló ṣàdúrà fún ìmáàmù.
Ìyẹn ò tí kò tí dé, ọ̀rọ̀ yẹn ò tí dé bẹ́ẹ̀.
Òun ló sọ̀tọ̀ bí ìmáàmù ṣe jẹ́ lórí ayélujára.
Ìyẹn ò tí dé bẹ́ẹ̀ yẹn, ibi tẹ́mi ṣe ń lọ ó pọ̀. Ẹ náà ló sọ ìtàn, mo ń pẹ̀sà ẹni sùúrù, ẹ náà ló sọ, ẹ náà fàṣíkò ló sọ ìtàn bí ìmáàmù bàbá àmì ìmáàmù tọ́jà ṣe ọmọ ilé ayélujára.
Ìmáàmù Àti ilé ìyá wọn.
Mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà. Ǹjẹ́ tó gbọ́ ṣẹ́rí ìbéèrè tí fẹ́ béèrè bẹ́ẹ̀ bá ṣe explain sí mi ò fẹ́ kó gùn jù, ṣó yẹ yín sìn, because ẹ ti fídíò oríṣiríṣi tó pọ̀, ṣó yẹ yín sìn. Ẹlẹ́kẹ̀ẹ́ ìbéèrè, ǹjẹ́ gbọ́ nínú fídíò tí Alájà Musili tó ní ìyá Rashidi sọ fáwọn wípé Alájì, kí lórúkọ wọn, Alájì, kí lórúkọ wọn, Alájì rárá, Alájì ìdíkẹ, Alájì Yusuf, Alájì Yusuf, Alájì Yusuf Shitu tó sọ fún Alájà Musili, Alájà Musili náà wọ́n sọ fún Alájà ìyá Rashidi, ìyá Rashidi dẹ̀ sọ fún Alájà Musili pé Alájì Yusuf sọ fún àwọn o wípé ìmáàmù Tọ́líà kì í ṣọmọ nílé Ayílára, àwọn kan jo mọ́ orígun bàbá Abbas ni. Ǹjẹ́ gbọ́ fídíò yẹn àbẹ́ gbọ́ rí?
Ẹ ok, fídíò yẹn ní ìsìn, kí ni evidence rẹ̀?
Àdàfún
Ṣé bí èmi àti yín ní ìsìn? Àjọ sọ̀rọ̀.
Ẹ̀yin lẹni kí evidence yẹ.
Àwọn tó
Mọ́ bọ̀ sà, mọ́ bọ̀ sà. Ẹ̀yin lẹni kí evidence yẹ, àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Ẹ
Àdàfún yín. Now, mo fẹ́ kẹ́ ẹ sọ ìtàn ẹni tí Àbá Síkírù pa fún bàbá tó fi jẹ́ ọmọ nílé ìmáàmù Tọ́líà, ọmọ nílé Ayílára tí ìmáàmù jẹ́. Ẹ bá ń ṣàlàyé tí ìmáàmù. Mo fẹ́ kẹ́ sọ, mo fẹ́ kẹ́ sọ, mo bọ̀ sà, mo fẹ́ kẹ́ sọ fún wa sìn. Igun wo ni Àbá Síkírù là ó to ìmáàmù Tọ́líà mọ́ nínú ilé Ayílára? Ẹ sáré sọ briefly.
Igun wo ni? Pé igun wo ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé bí mo post fídíò yẹn?
Mi ò rí wo.
Okay. After program, you message me on WhatsApp. I will send it to you. But let me tell you something about Imam Àgbàdo Ògbómọ̀ṣọ́. Èmi personally.
Mo gbọ́ yín sà.
Ẹ̀hẹ̀. Ìdí mo bá mọ̀, ó ní mo máa ń sọ. Ìdí ìbá mọ̀, mi ò ní sọ. Now, Imam Àgbàdo Ògbómọ̀ṣọ́, you know I'm not from Ayélujára family.
Yes.
But Imam Àgbàdo Ògbómọ̀ṣọ́, ẹni tẹ́ ẹ ló pè lẹ́ẹ̀kan yẹn, kí lorúkọ rẹ̀ náà tẹ́ ẹ lọ sọ̀rọ̀ pé ẹ fídíò kan mẹ́rin kan sọ̀rọ̀ pé wọ́n ní.
Rárá, ẹ má ẹfẹ ni ẹ lẹ báyìí ń sìn mímọ́ ní àárín yẹn tí mo fẹ́ kẹ́ ṣàlàyé torí ẹ sọ, ẹ má bínú, ẹ̀yin lẹ sọ nísìnyí.
Ọ̀yá, ọ̀yá,
Mo bọ̀ sà, mo bọ̀ sà, ẹ̀yin lẹ mo bọ̀, mo bọ̀ sà.
Ẹ fi yúlẹ̀, ẹ fi yúlẹ̀, ẹ sọ
mo bọ̀ sà, ẹ ní sùúrù, ẹ gbọ́ kọ́sọ̀ mi dáadáa.
Ṣé bẹ́ẹ̀ ti ní ká fi ọ̀rọ̀ wúmọ̀ yẹn lẹ̀?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀yin lẹ sọ pé àfa Zikirullah pè tán bí ìmáàmù ṣe jọmọ nílé Ayílára fún yín nínú fídíò. Wọ́n tẹ̀ sọ ipò
Inú fídíò tẹ̀mí kọ́, inú fídíò tí wọ́n ti ṣe kẹ́kẹ́ tó sọ̀rọ̀ rẹ̀.
Ẹ̀yin lẹ sọ kọ́ sọ bẹ́ẹ̀ dà. Mo wá fẹ́ kẹ́ ṣàlàyé igun wo lọ́sàn pé ìmáàmù tó níṣẹ́ tí ìmáàmù sọ, mo fẹ́ kẹ́ sọ o. Kí ni àfa Zikirullah sọ? Igun wo lọ́tọ̀ wọ́n mọ́? Kí lọ́tọ̀ wọ́n mọ́ nínú ọmọ nílé yẹn gẹ́gẹ́ bí ọmọ ìyá?
Àbá láìpọ̀ ní ọ̀sọ̀ ọ̀rọ̀ máàmù
Rárá, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
You can ask me, I will tell you what I know about Imam Àgbàdo Ògbómọ̀ṣọ́.
Ó yé mi sà, mo bọ̀ sà, ẹ máa sọ yẹn.
Ẹ you don't tell me. Máa mọ̀ láti wọ́n ní ìdílé sọ̀tà bí àbá Síkírù sọ kí n ti
Yes, sir. Oh, yeah. No, mo mọ̀. Èyí lẹ kọ́kọ́ make mention of it. Ẹ ọ̀rẹ́ sáà ni pé àfa Zikirullah yìí kódà ìmáàmù ṣàdúrà fún ọ, àwọn náà wá pè tán bí ìmáàmù ṣe jẹ́lẹ̀ ayé.
Ìrọ̀ ìmáàmù ọ̀sán, àwọn ni wọ́n ń ṣe tí mo sọ kọ́, àwọn ni wọ́n ṣe àdúrà níjọ́ tí màá mú jẹ.
Ìdí bẹ́ẹ̀ sọ náà ni ẹ má bínú, àfa Zikirullah ṣàdúrà fún ìmáàmù nígbà tó wálé àfa
Wọ́n sì tó sọ pé ọmọ inú ilé Ayílára kò ní máa ilé ìyá rẹ̀ iná nìní nbọ̀ ìbọ̀ ìbọ̀ wọ́n ti sọ. If you never watch the video, I will send it to you. Wọ́n ní gbogbo àwọn family, gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ilé bàbá ìmáàmù rèé nínú ilé Ayílára, ilé ìyá rẹ̀ rèé níwájú ọ̀dọ̀ àwọn.
Igun lọ́tọ̀ wọn mọ̀, ẹ ti dárúkọ yẹn o.
Táwọn Àtìyá àti Àti bàbá ìmáàmù àti ìyá ìmáàmù, táwọn bá fẹ́ wò, ọmọlé Ayílára làwọn méjèèjì.
Táwọn bá fẹ́ wò ó, táwọn bá fẹ́ wò ó, kì í ṣe pé wọ́n, táwọn bá fẹ́ wò ó pẹ̀lú táwọn ń sọ.
Táwọn bá fẹ́ wò, mo ní sẹ́yìn àti bàbá ni wọ́n láti orí kẹ̀kẹ́.
Táwọn bá fẹ́ wò ó yẹn, ṣàlàyé àárín yẹn, kò yé wa tòtẹ́ yé.
Mo ní wọ́n táwọn bá fẹ́ wò ó, àní pé ìyá àti bàbá, torí pé family house àwọn ìyá ìmáàmù wájú ilé wọn lọ́wọ́.
Ok, family house.
Wọ́n wá sọ pé táwọn bá fẹ́ wò àti ìyá bàbá ìmáàmù àti ìyá ìmáàmù, pé àwọn lè sọ wípé ọmọlé Ayílára làwọn méjèèjì.
ìmáàmù ìyá bàbá ìmáàmù àti bàbá Ọmọlé Ayílára làwọn méjèèjì. Ok, that's good, that's good.
Pé torí pé family house àwọn màmá tó bí bàbá ìmáàmù ò jìnnà sí ọ̀dọ̀ wọn.
Àgbọ́yé, ó ti yé mi.
That's what I mean.
Now, igun wo ni Imam Tọ́lé akọ́pọ̀ àwọn jẹ́ nínú ilé Ayílára? Nígbà tó ṣàlàyé
Ipò tí wọ́n jẹ́. Nígbà tí a ní náà fún mi.
Ìgbà tí ìmáàmù ṣàlàyé fún yín báwọn náà jẹ́ nínú ọmọlé Ayílára, igun
Èmi ọ̀rọ̀ bá máa mú rí lórí ọ̀rọ̀ pé igun wo lẹ́nu lẹ́nu dára. Mi ò lè lọ bẹ́ẹ̀ nìkejì náà pé igun wo lẹ́yìn wà. Ètò ìwà ní ilé
Ó dà kí ìmáàmù wa sọ ilé Ayílára náà sọ fún yín báwọn jẹ́.
Ọmọdé Ayílára ní ìmáàmù. Ẹ máa gbọ́ ẹ̀rí kan tí mo fẹ́ múlẹ̀, tí mo sì fẹ́ káwọn èèyàn jáde, tí màá múlẹ̀ nísìn, tí mo lè fẹ́ kẹ́ni bọ̀dì ọ̀ jáde kí wọ́n dìbọn tiẹ̀ pé irọ́ ni. Mo ti make fídíò kan about bóyá about 6 months ago or 7 months ago. Mo lọ síbi tí wọ́n sin bàbá tó bí bàbá ìmáàmù sí nílé Ayílára. Mo dẹ̀ fojú
Kí ló lórúkọ bàbá tó bí bàbá wọn yẹn bọ́ọ̀ sọ fún yín?
Ìgbọ́, ìgbọ́, ìgbọ́. Bàbá tó bí bàbá ìmáàmù ilé Ayílára, mo fojú bẹ́ẹ̀ ni wọn.
Bàbá kẹta.
Ìyá wọn mo fi hàn.
Ok, kí lórúkọ bàbá tó bí, kí lórúkọ bàbá tó bí ìmáàmù nílé Kí lórúkọ wọn?
Èmi ò wọn yẹn o. Wọ́n ti gbàgbọ́ ọkọ̀ yẹn máa dé ọkọ̀ bàbá mi.
Ẹ má bínú sà.
Mo ní mo ti wọ́n bá lọ fídíò yẹn náà.
Ẹ mọ̀ nǹkan sà, ẹ rántí ẹ ṣẹlẹ̀.
Èmi ò lè máa kó ṣe èmi máa ń ṣe àfẹ́ ìgbàjà. Is it my family name? Màá ọkọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Màá sórí ọkọ̀ bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́. Màá sórí ọkọ̀ ìyá, màá sórí ọkọ̀ bàbá bàbá, màá sórí ọkọ̀ bàbá bàbá ìdílé wọn mọ̀.
Bọ́n sọ pé lọ síbi ojú orí wọn tó fi hàn yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ yóò mọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn bẹ́ẹ̀.
Orúkọ òun náà yẹn tàbí kò sórúkọ lórí ẹ̀.
Àwọn èèyàn bẹ́ẹ̀ Àní bẹ́ẹ̀ tó fi dòní.
Sọ dárúkọ
Àní tó fi dòní ló wọ́n ní challenge.
Sọ dárúkọ yẹn fún yín sà.
Wọ́n dákọ̀ ẹni tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìkan. Eléyìí wọ́n fi hàn. Sàárè tí mo fi hàn jọ yẹn yọ̀kẹ́ tó méje.
Èmi ò ní ìdí méjèèjì. Kí lórúkọ bàbá wọn níbẹ̀ ní sàárè ẹ̀? Kí lórúkọ bàbá bàbá wọn níbẹ̀ ní sàárè wọn?
Ẹ báyìí is like your family, your family. That is not my family. And how are you? Why will you ask me? The name of my family.
Ok, ẹja fi yẹn lẹ̀ ńgbà yẹn. Ẹ má jà sọ̀rọ̀ lórí yẹn mọ́ ńgbà yẹn. Ẹja bọ́ sí another segment. Another segment abẹ́ bọ́ sí. There was a video that I made nígbà tí Alhaji Hassan tó jẹ́ spokesperson ilé Ayílára tájọ sọ̀rọ̀. Wọ́n ṣe meeting kan nílé ọba. Wọ́n ṣe meeting kan nílé ọba. Lẹ́bàá wà wí ẹ̀. Ìyá tó bí
Spokesman ní ta ló dá nìyẹn?
Spokesperson ilé Ayílára, Alhaji Hassan lórúkọ.
Èmi ò tí ì ní mi ọmọ.
Kò sí wàhálà.
Spokesperson ilé Ayílára tó lé wọ̀n sí mọ̀ mọ̀.
Kò sí wàhálà.
Tó jẹ́ spokesperson ilé Ayílára. I am coming. The only person mọ̀ mọ̀ tó jẹ́ spokesperson ilé Ayílára. Wọ́n lọ sọ́dọ̀ bàbá rẹ̀, kọ́ lọ ya fọ́tò àti fídíò kóṣù rẹ̀.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ nígbà tí sọ̀rọ̀ nípa yẹn, but nítorí fẹ́ bèrè pé nígbà tó ń ṣe
No, ẹ tó bá lè sọ̀rọ̀ kẹ́lẹ́ lẹ́nu wọ́n sọ̀rọ̀ náà.
Of course, that's for sure. Nígbà tó ń lọ lé ọba, nígbà tó ń wá lé ọba, tó bá pè wọ́n, igun ti ìmáàmù àwọn tó support wọn àti igun ti àwọn tó dúró pé wọn kì í ṣọmọlé Ayílára, nígbà tó wá lé ọba, ọ̀rọ̀ yẹn ò fẹ́ lójútùú. Wọ́n wá gbé ìyá tó bí ìmáàmù Tọ́lé wá bẹ́ẹ̀. Wọ́n wá ń bèèrè lọ́wọ́ ìyá, ìyálóde ló ń bèèrè lọ́wọ́ ìyá tó bí ìmáàmù ń jọ́nà, ìyá tó bí ìmáàmù gẹ̀gẹ́ ń jọ́nà pé ẹ sọ fún wa, ẹ̀yin lẹ́lẹ̀ yọ ìmáàmù inú tó wà yìí. Ìjẹ́ bí wọ́n sílé Ayílára, ìyá tó bí bàbá ìmáàmù, sorry, ìyá tó bí ìmáàmù Tọ́lé wá sọ ń jọ́nà pé àwọn ò bímọ sílé Ayílára. Ǹjẹ́ gbọ́ abẹ́ gbọ́?
Irọ́, irọ́, the way you are saying it now, I want you to do something for me.
What's that?
And do it for the whole Ògbómọ̀ṣọ́.
Okay, what's that?
Ask for Ìyálóde's number.
Sẹ́yìn ni?
Are you hearing me?
Sẹ́yìn ní nọ́mbà yà?
I'm coming, I'm coming. Èmi àwọn èèyàn gbogbo àwọn akọ́kọ́ wọn mọ̀. Ask for Ìyálóde's number.
Ẹ má bínú sà.
I'm coming, I'm coming.
Ẹni sùúrù sà. Ẹni kẹ́tọ́ sọ pé kí n bèrè nọ́mbà Ìyálóde. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ yín délẹ̀ sà. Ẹ má bínú sà.
Ẹ̀hẹ́. Kí Ìyálóde ọwọ́ jẹ́ wá pé Ìyálóde. Kí Ìyálóde wá sọ wípé wọ́n sọ yẹn pé òótọ́ ni táwọn béèrè lọ́pọ̀ ìgbà ìmọ̀ọ́mù ní àgbàbọ̀.
Mo bọ̀.
Because ìjọba béèrè lọ́wọ́
Adamu. Ẹni sùúrù sà. Ẹni sùúrù sà. Kẹ́tọ́ béèrè béèrè, kẹ́tọ́ béèrè béèrè. Ẹ ṣe sùúrù sà. Kẹ́tọ́ béèrè béèrè lọ́wọ́ mi sà. Ẹ jẹ́ béèrè kankan. Ẹ má bínú sà. Àwọn tó sọ ọ̀rọ̀ yìí, wọ́n ń ṣe ẹnì kìíní, wọ́n ń ṣe ẹnì kejì, wọ́n ń ṣe ẹnì kẹta. Ṣùgbọ́n tẹ bá sọ fún mi pé kò sí wàhálà sà, tẹ bá sọ fún mi pé yẹn ò ní túmọ̀ sí, mo gbọ́dọ̀ pè Ìyálóde. Mo ń bẹ̀ yín torí Ọlọ́run. Ṣe ní nọ́mbà Ìyálóde bá jẹ́ sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ sẹ́dẹ̀?
Àwọn èèyàn máa ní nọ́mbà Ìyálóde, àwọn ẹni wọ́n súnmọ́ Ìyálóde.
Ok, àwọn tó ní nọ́mbà Ìyálóde, ok, àwọn tó súnmọ́ Ìyálóde ní wá nọ́mbà wọn lọ́wọ́ wọn.
Àwọn sọ fi gbọ́ pé wọ́n yá Ìyálóde ló sọ fún wọn. Ìgbọ́ ìgbọ́ wọ́n yá Ìyálóde ló sọ fún wọn. Àwọn ọmọ ìyálóde ló ní nọ́mbà.
Rárá, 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 Ìyálóde ò sọ fún wọn, Ìyálóde ò dẹ̀ pé wọ́n. Wọ́n wà ń bẹ̀ níbi mítìn yẹn.
Wọ́n dẹ̀ confirm rẹ̀ wípé àwọn jọ wà ń bẹ̀.
Ẹ wọ́n wà bẹ́ẹ̀ nípa ọ̀sẹ̀ bí ó ṣe ìyálóde ń bẹ láyé ìkẹ́kọ̀ọ́ sí ìyálóde kẹ́kọ̀ọ́ sí ṣe wọ́n ní ìtọ́.
Àmín, àmín, àmín.
Ìfọ́ yẹ kẹ́ kọ́kọ́ ṣe ni pé ìyálóde gangan ló yẹ kẹ́ kọ́kọ́ pè lórí ọ̀rọ̀ yìí. Pé màmá o.
Kò sí wàhálà, èmi máa pè wọ́n bá tó. Now ẹja continue, ẹja continue, ẹ ti lẹ́yìn gbà yẹn
Wait, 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 wait. Níbi ọ̀rọ̀ so possible kí n mọ nǹkan tí wọ́n fẹ́ bá mi sọ, kí wọ́n lọ gbé ìyá mi wá, kí wọ́n ní kọ́ wá dé ìfẹ́ mi níbì kan, ó sì máa kàn sí lọ́nù ìlú. Wọ́n wà béèrè lọ́wọ́ ìyá mi.
Ẹni sùúrù.
Ìbéèrè mi.
Mo ṣe mi mo bá máa dáhùn béèrè yìí. Ẹni sọ possible tó mọ nǹkan tó lọ nínú ìlú tí mi ìmọ̀ tó fẹ́ béèrè lọ́wọ́ mi kí wá gbé wá.
Kò sí nǹkan tó yẹ kó wá nínú kí bẹ́ẹ̀ ní àmàmù sọ pé ilé ayélujára kọ́ làwọn bí màmù sùn. Gbogbo tí mo kò sí kò ní ta ẹni bá nínú òótọ́ ni bẹ́ẹ̀ ìyá àmàmù sọ bẹ́ẹ̀, ẹ sọ pé kọ́ lọ sí àbáta, kọ́ lọ sí pè bẹ́ẹ̀.
Ah, kò nídìí pé, kò nídìí pé.
Àwọn onímọ̀
Kíni ọ̀rọ̀ kíni? Ẹni sùúrù, ẹni sùúrù sà. Sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù kó tó dé orí ọdún tó pé ẹ ṣe sùúrù sà. Ọ̀rọ̀ ẹ̀rí ni ọ̀rọ̀ tó ṣojú àwọn èèyàn tó wà ń bẹ̀ ni tó yẹ yín sí.
Àìsàn ìyá ló ti mọ sọ.
Mọ́ sà, mọ́ bọ̀, àwọn ọ̀rọ̀ tó ṣojú àwọn èèyàn tó wà ń bẹ̀ ni tí ìyálóde tó wà ní kò báyìí tọ́lẹ̀ gbòòrò wọn padà tó fi béèrè béèrè yẹn. Tí ìyá dẹ̀ sọ bí ìmáàmù sílé ayé lára, ẹ̀yin lẹ́ ń sọ sí bẹ́yìn ò gbàrọ̀ ẹ̀ gbọ́, ó dìgbà tí máa ń pè ìyálóde tẹ bá gbọ́ lẹ́nu ìyálóde sọ bẹ́ẹ̀.
Èmi àbọ̀ wí. Ìgbọ́ mi ìgbọ́ mi jẹ́ lọ pé lẹ́yìn fi sẹ́yìn.
Ẹ sọ pé wàhálà sà, ẹja fi ẹ nígbà tí sọ dí ẹ jẹ́ kẹ́mi pè ìyálóde, bàbá send audio síta, ẹ máa wá gbọ́, ẹ fi yẹn tó ti yé.
Ìyá ló sọ pé àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹja bọ́ síbò mi sà, ẹja bọ́ síbò.